Mmadegadega. Ó dùn fáwọn kan, ó korò fẹ́lòmíì. Ó dùn fáwọn kan, àló ń korò fẹ́lòmíì. Àní ibi ọba rí dé ló mọ̀. What you know, you know. What you don't, you don't. Máa jan pátá. Àlọ́ tẹ́lẹ̀ dá bá ti dà sí ní lágbádá ká máa yàn. Ojú wa ò máa ní ríbi láyé láyé. Àlejò láyé. Ngaga, ngege, ngaga. Àlejò láyé. Zàlíyélé yíya, ndé. Àlejò láyé. Ngaga, ngege, ngaga. Àlejò láyé. Zanzangi dende riga o. Àlejò láyé. Ṣáwa wúwo ṣọlẹ̀ tẹ. Àlejò láyé. Ayé gba jẹ́jẹ́ ó gbẹ̀sọ. Àlejò láyé. Inú gángan ṣòun láyé rí. Ngege, ngaga.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Kò sí ọkọ mi. Wúrà ọ̀la pè mí sí. Ṣebí torí kí n má jìyà mo ṣe bá wọn yá má jìyà lọ́fà. Mo torí kí n lè bá wọn díje rẹ̀ sísá, mo kó rẹ̀ ṣí. Owó pátákó ẹ̀ fún torí ìjà jíjà. Ẹ gbọ́n náà tó wá lè rí mi lé ayé, rí mi lé ayé.
Kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Èmi àtàntí mi a máa dirun, a máa dìgbà fún mi.
Agbára Ọlọ́run, agbára Ọlọ́run, agbára Ọlọ́run. Ọlọ́run rèé pé arúgbó ara mo fi ń ṣiṣẹ́. Èpè kọ́mọ lè jẹ́ èèyàn láyé. Ṣé kò sí yẹ kí èmi náà máa jẹ́ wọn mọ́? Ṣé ó tún yẹ ká ìgbé ayé wa ṣe rí báyìí pẹ̀lú bó ṣe rí? Ṣé bó ṣe rí báyìí ọkọ mi? Abẹ́rẹ́ bá ṣe gbé ayé.
Màámi, ẹ jọ̀ọ́ ṣáwà ò tó fún yín. Ẹ wá ní kí lè gbélé ayé ṣe. Ṣáà tó torí ni. Ẹ bá ti ní wá, ẹ ti achieve a lot in life now. Olówó ò rọmọ rà á. Lóòótọ́ ń fọwọ́ ra ọmọ o, àmọ́ kò dàbí téèyàn fara téèyàn fi ara ẹ̀ gangan fi bí, fi inú èèyàn fi bí. So ẹ ti gbélé ayé, ẹ ti ṣe nǹkan rere, màámi. Bá dẹ̀ ṣe wà yìí, a máa tọ́jú yín. Ó máa ṣe dáadáa fún wa.
Àmín.
Ó dẹ̀ máa fi wá, ó máa fi wá pa yín lẹ́rìn ayọ̀.
Àmín. Àmín lágbára ẹlẹ́dàá mi. Ẹ kúkú ṣe fún mi jẹ. Jẹun lágbára Ọlọ́run. Ọkọ mi ti gbọ́ pé.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé hòtẹ́ẹ̀lì bíbá ní sìn tí a lè ní ọ̀pọ̀lọpọ̀ tó máa pọ̀ níbí tó máa tètè lè ṣiṣẹ́, like bar laundering, like that, like I get me. So a ní àǹfààní àti gbà ju àwọn márùn-ún lọ. So please, who is Bídèmí Olùfẹ́sọ̀?
I'm here, sir.
Oh, you?
Yes, sir.
You're very good.
Thank you, sir.
Tani Emmanuel Akinlabi?
I'm here, sir.
Okay, you?
Of course.
Okay, so very good. Who is Doris Thomas?
I'm here, sir.
You?
Yes, sir.
Okay, very good. Ṣe rí gbogbo ẹ̀ nǹkan tí mo kàn fẹ́.
Excuse me, sir. Ẹ tí forúkọ mi.
Orúkọ ẹ̀. Kí lorúkọ ẹ̀?
Bọ́láńlé Joseph.
Bọ́lá.
Bọ́láńlé Joseph.
Bọ́láńlé Joseph. Ó dẹ̀ ṣọ́ pé síbi ẹ̀wọ̀n àbí bá.
Yes, sir. Because bẹ́ẹ̀ mi ṣe submit tán, òun náà submit.
Ẹjọ́ wà ní. Ok, ah, irú ọṣẹ wo ló fi wẹ̀? Orúkọ ẹ̀ wà níbí.
Good morning, sir. Good morning, sir.
And who are you?
I'm here for the interview, sir.
Inter what?
Interview, sir.
Interview? By this time, oh, what time owó ẹ̀ ni?
No, traffic ajá ẹ̀ àtàjà mo ti mọ nǹkan tó fà á nìyẹn. I'm sorry, sir.
Ajá kill you there. Come on, come back here. Don't be silly. Ajá ló tún bọ̀.
Bẹ́ẹ̀ni, yes, sir.
You, ibo ló ti wá láàárọ̀?
Agbára ni, sir.
Àgbàrá, can you imagine? Àgbàrá sí bíbá sí Kòròdú.
Traffic yẹn ni.
Traffic àbí? Ok, jọ kí ló tèkì ẹ láti pé kó wọ ọkọ̀ ojú omi, kó gba orí omi láti Àjà sí Kòròdú 20 minutes ni.
Ọlọ́run má jẹ́, mo lè gbọ́ rí omi. Ọmọ omi ní mí, ẹ má jẹ́ gba ibi tí mo gbà wá lọ. I'm sorry, sir, kò lè ṣẹlẹ̀ mọ́, sir. I'm sorry.
Ah, ok, ó ti yé mi. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé o ò ní lè bá wa ṣiṣẹ́ torí tá a bá ní kó ṣiṣẹ́ pool side kó má lọ mú omi kú sí wa lọ́rùn. Ṣé o mọ ibi tó gbà wá?
Yes, sir.
Ibo ni?
Ajá.
Get out.
Oh, sorry.
Get out! Ẹ má jẹ sir. Ah, idiot.
Wàhálà ṣe wá pọ̀ lórí ẹyẹ tí ò tó nǹkan.
Mr. Ye.
Emmanuel ni sir.
Stand up. Èmi ló ń pè lẹ́yẹ.
Àmì òfin yín wéyẹ sir. Actually, mò ń try.
Keep quiet.
Get out! Ọ̀gá, àdúrà ni mo ṣe sir.
Àdúrà kí ìrì ẹ̀ lọ bá kí sí Bible finance. Ta ló bẹ̀ sọ̀rọ̀? Ilé ìgbọ́n ló máa dalẹ́ iṣẹ́ rú. Ọmọ ìlú wo ni ẹ náà?
Ah, ọmọ erin mò pé Èkìtì ni sir.
Àwọn ọmọ àlè Èkìtì ni ẹ. Dúró, báwo ló ṣe wọlé? Ṣé security dẹ̀ gbogbo ìmúra yìí náà? Ó lè jẹ́ kó wọlé.
Actually, ẹ má wo ti dressing mi sir.
Àti kẹran mérò. Now get out. Get out! If I lose my temper, idiot! Ẹ jọ̀ọ́, ta ló tún fẹ́ sọ̀rọ̀ ni? Ta ló fẹ́ fi mí wọ̀ bàbí igi nu yín?
Hi everyone. Good afternoon.
Who are you and where are you coming from?
Oh, my name is Folusho Akeredolu.
And so, what are you doing here?
Well, I'm here for the interview.
Interview.
Yeah.
Don't know, time wo ló ní kẹ́ dé fún interview? Time wo ló ṣe ń bọ̀?
Tó bá jẹ́ ẹni mo ti dé tipẹ́. One Mr. Poju ló dá mi dúró sálẹ̀ pẹ̀lú ẹjọ́, so.
Wow. Don't know, ṣé general manager ló ń pè ní one Mr. Coach? And Mr. Ó dẹ̀ rí ẹ bóyá dress.
Sure.
So ṣé torí pé ó fẹ́ ṣiṣẹ́ lótẹ̀ ló ṣe múra báyìí?
Hotel mo ti fẹ́ ṣiṣẹ́, so mo ní láti look sexy now.
Really?
Yes.
Anyway, ọjọ́ kan àwọn náà wọ́n bọ̀ sí máa address No, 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 excuse me, this side.
No problem, sir.
Àbò onídìí omi.
Rárá sir. Sir, ẹ jọ̀ọ́, mo fẹ́ lo restroom, sir.
No problem. Lọ báyìí. Ó wà láti left lọ.
Sorry, sir.
No problem, no problem. So, gẹ́gẹ́ bí mo ń sọ lọ, níbí báyìí ló tẹwàá bí báyìí, ẹ ní láti mú iṣẹ́ yín lókùnkúndùn gan. Àfẹ́ ìmẹ̀lẹ́ rárá. Ó yẹ ń sìn, ẹ ṣiṣẹ́ yín bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àìjẹ́ bẹ́ẹ̀, a lè ẹ̀fẹ́ yín ní nǹkan sáàkì lọ́la.
No, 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 o ní láti ṣe sorry. O ní jẹ. In fact, irú ẹ̀yin báyìí la ní ìdí ilé iṣẹ́. Èrè ní sí ní ìsọni lọ́jọ́. Ẹ̀ta ló máa rírì wọ̀ ẹ́ tó máa sọ pé òun ò fẹ́ kó bóun ṣiṣẹ́. A ní ìtorí yín báyìí bí sórí I'm Chief Dalemo Owó Bámidélé, CEO of this company. Sórí ibi tó lọ lẹ́ẹ̀kan, ẹni tó ṣe interview fún ẹ ń bẹ̀, ọmọ tèmi ni.
Really?
So fọkàn ẹ balẹ̀, bó tẹ̀ ṣe wá wù mí gangan ni pé kó tẹ̀ di PA mi.
PA?
Personal assistant. So ẹ má worry, salary ẹ gan-an kì í ṣe nǹkan tó fẹ́ san fún ẹ tẹ́lẹ̀ ni màá san fún ẹ.
Wow. Thank you. God bless you, sir.
Yeah, you are welcome.
Thank you.
You are welcome.
Yes, sir.
But mo fẹ́ kó ṣe nǹkan kan fún mi.
Yeah.
Bá mi yọ sà kúrò ní orúkọ mi.
See, you should probably want me, chief.
Chief bíi ti báwo? Máa pè mí ní dear.
Dear.
Ah, Daddy, ìwọ ò tí ì lọ.
Aago lè lọ. Mo fẹ́ fún ní final interview.
Èyí tèmi fi hàn kọ́ sà.
Preamble ní gbogbo yẹn. Final one lèmi ṣe fún.
Preamble.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí
Yes, sir.
Kíni? Kíni?
Olúṣọ̀rì sà.
Mo mọ̀. Mo mọ̀.
Ó wá fún interview, mo dẹ̀ ti bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí gba CV àná sà.
Wá ṣe final interview lọ́dọ̀ ti tèmi. So wo ìyàwó kékeré ti ṣẹ̀fẹ̀ fẹ́ ni. Slimi orí pé ó wà pa. Folúṣọ́.
Yes, sir.
Ẹ má rù sí o. Bàbá ọkọ ẹ nìyẹn o. That's my son.
All right.
So ti gbọ́ tó bá rí kó kí pẹ̀lú ọ̀yàyà.
Okay.
Ẹ́ yà ẹ ìwọ ló lọ tiẹ̀.
Okay.
Ti gbọ́.
All right.
Ẹ yà yà ó ti rí sẹ́yìn, má worry, ó pè mí.
All right, ṣé mo sir. All right, ṣé All right, sir.
Tó ti gbọ́.
All right.
Daddy, daddy, ìyàwó kékeré ti báwo? Ṣé mi ò tó láti fẹ́ yàwó?
Ẹ máa sọ bẹ́ẹ̀. Àti ẹ̀fílẹ̀ ilé child abuse ní ẹ̀yìn nílé yìí.
Èmi kí ni máa dàbí?
J-boy, ọ̀rọ̀ ìwà ìsún mi. Ah! Ọmọ, mo fẹ́ bá ọwọ́ ẹ̀ ṣe mọ́. Mo ti fẹ́ anything tó máa dà mí àti bọ̀bọ́ yẹn pọ̀ mọ́. Mo fẹ́ bá ṣe mọ́ rárá àtọ̀.
Wo bí ọmọ pẹ́, nǹkan tó ń sọ yẹ, but èmi feel pé àgbájọ ọwọ́ báyìí la fi ń sọ̀yà ni. I think the best thing is ká pè é jókòó, ká bá sọ̀rọ̀.
Èmi dẹ̀ believe kò máa gbọ́. Because bóyá sọ pé ò bá ṣe mọ́ yìí, that's not the best solution. Yeah.
But J-boy, bọ̀bọ́ yìí ó ti ń dojú tì wá gan-an. Ọlọ́run, èwo ní ká lọ sí club kó bóbìnrin sọ̀rọ̀, kó sọ fún ẹ pé òun ṣe, kó lè gbájú lù, kó gbá ojú ẹ̀, kó má bẹ̀rẹ̀ sí nínú obìnrin. Baba, that is not normal. Kó dáa. Ẹ́ ó kàn ń bọ̀bọ́ yìí kàn ń disgrace wa káàkiri ni. Kò okay, fine. Èyí tó ṣe of recent, ọmọ tó rí tàrí ní club yẹn tó sọ fún pé ó sọ pé okay, ó toast ọmọ. Ọmọ tó sọ fún ẹ pé òun ò ṣe, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń nà. J-boy, ìwà yẹn dojú tì wá, mo ò lè withstand ẹ̀ mọ́. Ọ̀rẹ́ mi ni ẹ́, ọ̀rẹ́ mi lòun náà. Mo ò wá lè sọ o bóyá ó lówó kan tó ń gbé fún ẹ tó ṣiṣẹ́ pé ò lè bá sòótọ́ ọ̀rọ̀ mọ́.
Hey, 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 stop it. Wá, kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń sọ yẹn sìn? Wá, o ti sọ́dọ̀ tí o ti ń bù sí mi lára. Wá, o ti sọ́ di iná, o ti ń bù jó mi. Kí ló ṣẹlẹ̀? Wá, èmi náà ní mo ní tí bá tiẹ̀ lówó, mo lẹ́jẹ̀ lọ́rùn náà. Yẹn omi ìpè bóyá torí pé bí mo ń gbọ́ owó kan lọ́wọ́ ẹ̀ àbí anything ni mo ṣe no. Ah, ó bá ti máa sọ yẹn náà. Nǹkan tí mo sọ fún ẹ ni pé a máa bá sọ̀rọ̀, ó dẹ̀ máa gbọ́, and mo mọ̀ kó máa gbọ́. Ok, ó máa gbọ́ náà, ṣóun Ọlọ́run lòun ni. Ah, kí ló ń ṣẹlẹ̀ náà? Ó máa gbọ́ náà. Bẹ́ẹ̀ tí ìwọ ìbínú tí wọ́n ń bí yẹn kọ́ ló máa fi gbọ́. A máa jọ panu pọ̀, a máa bá sọ ní ó dẹ̀ máa gbọ́. Ta lòun.
Ok, tó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ ká padà sínú club.
Ó máa gbọ́ náà. Ó máa gbọ́ náà, kò sí ní gbọ́. Ṣó mọ̀ mọ̀.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ ká padà sí.
Lóko àjà, kí ló ṣẹlẹ̀ gíga jù? Wọ́n tí mo rí ó dà pé ẹ̀rí o. Ṣé ẹ rí i pé dúdú ṣáma ti fẹ́ máa láta báyìí? Aláyé fẹ́ máa ṣe bíi pé permanent champion làwọn. Aláyé, ṣé nǹkan tí mò ń sọ ẹ̀ tí you understand ni?
Ẹ jẹ́ kó yé mi.
Aláyé tí ń ṣe jù sẹ́ẹ̀.
Ní sùúrù abẹ́ gíga abẹ́, má máa sọ̀rọ̀ báyìí náà. Sọ́ra láyé tí wọ́n ń wò yẹn, eégún burúkú àbí tampoli lẹ́yìn ni o. Torí bó ṣe wà yẹn, sórí olóyìnbó sọ̀rọ̀ kan ní if you can't beat them, you join them ni.
Bẹ́ẹ̀ ni o. Ìjà gbàgbé yẹn.
See, aláyé tó ń wò yẹn, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yóò lè máa gbọ́ o.
Ajé.
Gbogbo nǹkan wọ ara rẹ̀, ó kó pé ni o, ó lè máa gbọ́ o.
Ó believe. Máa wo àwọn pípù yẹn tí ń fọ.
Èmi ò sínú ẹ o.
Aláyé wo ló ń gbọ́? Kò gbọ́ anything rárá.
Ó lè máa gbọ́ bọ́bọ́ yìí.
A ló lè máa gbọ́ bó ṣe wà yẹn.
Nǹkan tí mò ń rí ẹ̀ rí sẹ́ẹ̀.
Èmi mo mọ̀.
Ẹ àṣà
Bàbá o.
Ilẹ̀ ó pọ̀.
wálé.
Bàbá o.
Lẹ́gẹ́lẹ́gẹ́ kan destroy, ó destroy
Mo gbà fún ẹ.
Bàbá o.
èèyàn rẹ̀ o.
Wálé.
Bàbá o.
Lẹ́yìn tẹ́ ẹ sọ̀rọ̀ mi láì dá sí sí, látòrí mi lẹ́fẹ̀ẹ́ ṣe bá èèyàn rẹ̀ o.
Bàbá, èmi ò bá wọn sọ̀rọ̀ yín lẹ́yìn o.
Irọ́ ẹ̀sùn báyìí.
Irọ́ o bàbá. Èmi ò bá wọn dìtẹ̀ yín aláyé o.
Jọjọjọ jọ. Ẹ tẹ́nìkan ní bá di tẹ̀mí, kí ló máa ṣẹlẹ̀?
Ikú máa pa ni bàbá.
Ikú máa.
O Ọlọ́run, ikú máa pa straight ni.
Ó páyín straight bàbá létò ojú ẹ o.
Ó ti kú nìyẹn bàbá.
Wálé.
Ẹ wo bí, ẹ wo bí. Báyìí dúró yìí, ẹ̀yin ni the best friends tí mo ní. Ẹ̀yin ni the worst enemy tí mo ní, ẹ̀yin ni mo ń sọ. Apààyàn ká tó débi tá a dé yìí ni. Kò sí yàrá ìyá wèrè o. Kò sí yàrá ìyá wèrè kankan kẹsẹ̀ báyìí. Ó ń darí àlàyé mi.
Brother, kí ló ń ṣẹlẹ̀ bàbá? Mo dé ṣọ́ọ̀bù wà fún mi sìn mo láti rí pé wọ́n lọ́ọ̀kẹ́ gbogbo àbí kí ló ń ṣẹlẹ̀? Ṣẹlẹ̀ bàbá.
Wọ́n ti gbogbo ṣọ́ọ̀bù. Àwọn ọmọ yẹn ń ṣiṣẹ́ dáadáa, mo máa ń láìkí wọn.
Kò dà bẹ́ẹ̀ bàbá, ẹ mọ̀ ará ilé lèmi nà kò yẹ kó lọ bẹ́ẹ̀.
Aráalé, òkè ẹ Suzy wá ṣe sùúrù sórí tá a bá bára lẹ́ni wí ká bá wí, ará tàbí ṣe bá wí. Owó tá à ń pín bí òun gbanú ẹ̀.
Ẹ má ṣe yẹn, ẹ má ṣe yẹn bàbá, ẹ mọ̀ pé nǹkan tẹ́ ẹ̀ fún mi yẹn náà ni mò ń fún bèbí mi tó fi ń pátá sí mi lẹ́nu náà.
For now, ẹ ti bẹ̀. For now, ẹ ti bẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá ti pàṣẹ.
Now, ẹ wò ó wá.
Ó yẹ kẹ́ bá mi bẹ bàbá kó lórí, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ Suzy, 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 Suzy. Now, listen.
Forgiveness is sin.
Okay.
Tá a bá pààyàn àkíndébi tàwa yìí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo kí ọ̀kọ̀ọ̀kan má lọ ṣọ́ mọ́tò fẹ́ mi o.
Bàbá release wa.
Mo wọ́n tún bò, a máa bomi sísan
Ẹ má ṣọ́ mọ́tò fẹ́ mi o.
Bàbá yóò release wa.
wọn.
Ẹ wá gbọ́, ẹ gbọ́. À ń plan kankan lọ́wọ́. Ah, from time to time, program gbọ́dọ̀ wà. Ẹ ń gbọ́, àtọ̀sọ́ àtòru àgbọ́dọ̀ sùn. Bá ṣe ń sọ àwọn kan, àwọn kan sọ wà.
Èyí tó bá tẹ̀ sí sùn kò ní sùn. Ojú kan ló máa wà.
Ibo wà? Ìyá aláya yín. Ẹlẹ́ni sanwó ẹ sanwó. Ogun máa pa yín. Ẹ ti sáàbù kiri. Lọ́dún ní gbogbo rẹ̀, mo fẹ́ wú ẹni tó fẹ́ kú fún yín. Ẹ ṣe èrè.
Ah, ọmọ yìí, ṣé mo ti bá lọ́wọ́ ẹ̀? Ah, ó yá, tètè tètè gbà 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 gbà. Wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà wọn bí. Ìyá, ọ̀yá, ìyá lábọ́. Ẹ jọ̀ọ́, ẹ tètè tètè, wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà wọn bí báyìí. Ah, yé!
Wúde wúde wúde. Ẹ níbo wúde. Ẹ ládùúgbò.
Wúrọ̀lá, kí ló wá fẹ́ ká ṣe báyìí?
Torí mo ti bá màmí sọ títí títí pé kán jọ, kán stop iṣẹ́ tó ń ṣe yẹn. Wọ́n dẹ̀ jẹ́ pé mi pé táwọn bá stop, kí la fẹ́ máa jẹ, kí la fẹ́ máa mu? Òun ló jẹ́ kí mi náà wá rò pé ìgbà tí mi tí rí nǹkan kan tó tangible fún wọn, mi lè ní kó stop ibì kan ṣoṣo ta ti ń rí owó ta fi ń jẹun. But mo kàn tún wò pé kí wọ́n á bẹ̀ yín náà ni. Tẹ bá ní help tẹ lè ṣe fún mi. Tẹ bá fún mi ní owó díẹ̀, bóyá kí n máa ta àwọn biscuit, àwọn rub, sweet, nǹkan bẹ́ẹ̀ yẹn, mi mind, má tà á, ẹ jọ̀ọ́.
Ìwọ ló ń ṣe yán bí ọkà o. Ìwọ ló ń ṣe yán bí ọkà náà. Ṣebí ọ̀rẹ́ ẹ̀ làwa yìí jẹ́, age mate dẹ̀ ní gbogbo wa. Àwa náà hustle ni. So gbogbo asset ni wọ́n náà níyì. So why can't you just up your game? Aláti ṣe bẹ̀rẹ̀, òun ló mà ti ṣe ara ẹ̀.
Ó dáa. Bí èló la wá ń sọ̀rọ̀ pẹ̀ báyìí, èló la lè fún ẹ?
Ah, mi lè là lẹ́yìn lọ́wọ́. Nǹkan tẹ bá ti fún mi náà ni màá make use of.
Ok, mo ní ṣẹ́yìn díẹ̀ lọ́wọ́ jẹ́ bẹ́ẹ̀ mú bíbá.
Ó ṣe wá jẹ́ báàgì tèmi ló fẹ́ tú. Lọ́ọ́ lé lọ gbé báàgì tí àbí kí ni?
Kí ló dé o dẹ̀ take it easy?
Lọ́mọ onulé. Lọ́mọ onulé mi ẹ̀yẹ lówó. Mi ò lówó.
Kí ló tó máa ń ṣe báyìí ní ó gbọ̀n wọ́n ti lé mọ́ ẹ jù? Mo ń bọ̀, ṣé ẹ wọlé dé nínú
Làbúrò tó wọnú báàgì tèmi. Ìwọ ló fẹ́ fi sàrà.
Ngaga, ngege, ngaga. Àlejò láyé. Zarinyele yíya. Nde.
Àlejò láyé.
Ngaga, ngege,
Embassy. Ṣó lè bọ̀, kí ló wà nínú ẹ̀? Yẹ káwa mọ̀ ọ́, ó kàn ń dákọ̀ Kenny Yankee embassy sọ kó tó ṣẹlẹ̀ fún wa náà.
A ní máa bára wa nìkan má lè bára wa sòtọ̀rọ̀. Abẹ́gbọ̀n, ok. AY, gbogbo gọ̀rọ̀gọ̀rọ̀ tó ń ṣe yìí, ẹ bá sọ̀rọ̀. Ẹ wo bí bàtà ẹ̀ ti ń ro polápolá jù o. Tí bàtà bá dẹ̀ ti ń ro polápolá, ó ṣetán àti yà ni. Kò yé yín sìn. Ókè nísìn níjẹta mò ń bọ̀ láti ilé oṣù àmọ́ erétí tó wà níbi junction ọ̀dọ̀ wa yẹn. Mo rí AY pẹ̀lú security. Ọmọọba ìjagun bí ẹrú ni mo máa ń gbọ́. Báwo bí AY ṣe ń bá security bọ́ ṣe ń bá àpò tó ń fò sókè tó ń tọ́ sókè tó ń fojú gbà. Ẹ bàbá mi máa wó ibà, bàbá mi máa kọ́ láàárín ọjọ́ 2, ẹ láàárín ọjọ́ kí ló ṣẹlẹ̀? Torí mo ti àwọn àmọ̀ nǹkan tọ́jọ́ ń fà bọ́ nígbà tí mo débẹ̀, at least o ṣá o mọ̀ mí nà. AY, calm down, kí ló ṣẹlẹ̀? Bàbá ìjojú mi ní ṣá. Ó bà ojú mi jẹ́ gan ni. Kí ló dé? Ẹ máa bá sọ̀rọ̀ alágbára lé ní ó lè dọ̀lẹ́ tó bá dọ̀la o.
Wo Kenny Yankee, nígbà tí olè bọ́ sọ̀rọ̀ yìí fún mi, ó touch mi gan. Òun ni lánàá, òun ni lẹ́nìí. Tá a bá sunkún a máa ríran o, but tí ẹ no be feed the cup. Ṣó ti yé ẹ? Bàbá ẹ̀ ló lówó lọ́wọ́ náà, òun kọ́ ló lówó lọ́wọ́. Àwọn ọmọ Dangote, Ọ̀tẹ́dọ́lá, ṣé káwọn yẹn para wọn ni? Ó dẹ̀ kó o lọ súnmọ́ jù, wọ́n súnmọ́ jù jèmi lọ o. Ṣó ti yé ẹ? Tó bá dé àfẹ́ tiẹ̀, ó máa àfẹ́ tiwọ́ náà. Torí tá a bá fa gbùrù, gbùrù máa gba, ó máa fa gbó ni o.
Embassy dá padà. Tẹ bá bẹ́, ẹ máa jẹlẹ̀. Tẹ bá jẹlẹ̀, ẹ ti lọ. Òkú yín sàárà, àkàrà yín ajé fọwọn jọmọ. Àti wípé ìwà tẹ́ ń sọ̀rọ̀ parí na my padi now, kò ń jàjà ibi rárá. Aláyé, ẹ lọ gbàgbára lẹ o, ẹ lọ calm down o. Torí tó bá débi in any minute, ó máa ba gbogbo ojú yín jẹ́, ó máa ba gbogbo bí jẹ́. So ẹ lọ calm down o, ẹ lọ calm down gidi gan.
Kenny Yankee, mo fọ́ṣà. So wọn náà lè máa sọ̀rọ̀ báyìí. Yéé, ìyẹn ni pé mo fẹjọ́ kàsùnkà nìyẹn ṣá.
Aláyé, sori tó bá tó àsìkò àti iṣu fùrálà, tó bá débi nsìn, ó máa ba gbogbo bí jẹ́.
ẹ
He go tear this place up. So kí láti ẹ̀ ń sọ gan, kí láti ẹ̀ ń fà gan, ẹ ká mẹ́nu kúrò bẹ́ẹ̀, ẹ ká máa ṣe fàájì wa lọ, fàájì la wa ṣe bí, ẹ ká máa ṣe fàájì wa lọ.
Ṣó lè bọ̀? Ṣáà máa ṣe sùúrù o.
Ó ṣe gbogbo nǹkan táwọn èèyàn bá ń sọ ló máa fi máa judge ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí o. Àti wípé ẹwà ìtorí yẹn ó lè má sí good mood lọ́dọ̀ tá à ń sọ yìí. And again, ẹwà ń ṣèyàn bẹ́ẹ̀ o.
Mo bọ́lẹ̀ ń bẹ̀, ọ̀rọ̀ ẹ ti yé mi, bọ́lẹ̀ ń bẹ̀. Ẹ kí ló fẹ́ sọ tẹ́lẹ̀? Ṣe bóbìnrin ni ẹ? Ibi tó gbọ́n ẹ̀ mọ ló sọ yẹn. Òun kí lẹ mọ̀ ju owó lọ. Bàbá ti fowó kọ́tó kó fún kò jẹ́ kẹ́
Jọ jọ jọ. Àìwo ni obìnrin owó nìkan la mọ̀. Ṣé nítorí pé àtiwájú obìnrin ká máa bára wa sùn tọrọ àbí? I don't understand. Má máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn mọ́ kó dáa padà. And again, wo máa kàn advice yẹ as ọ̀rẹ́ tá a jọ ń ṣe o. Tó bá lè máa gbọ́ ìmọ̀ràn tèmi, jáwọ́ lọ́rọ̀ ìwà ìpè.
Wo ṣó lè bọ̀, ṣó lè bọ̀, kẹ́ńdà kí n ká bọ́ọ̀lù ẹ̀bẹ̀, kẹ́ńdà náà bọ́ọ̀lù ẹ̀bẹ̀ tó ti yẹ. Fàájì làwa ṣe ń báyìí, ẹ̀yọ́ ọmọ lẹ́lẹ̀, èmi ló pè ní ẹ́mbáàsì fi ń já pátá fi ń já bra. Tá bá ṣe fàájì tán ní báyìí, ká wọnú rúùmù lọ ká lọ ṣe kí.
Stop now. What's all this? Stop. But kí ló tẹ̀ bí ẹ báyìí náà? But David ti introduce me sí pé girlfriend mo jẹ́. Kí ló tẹ̀ bí ẹ báyìí?
Nǹkan tó ṣe yé máa talk out. Expire on the Farabalẹ̀.
Stop it. Stop it.
Wo gbàgbé ọ̀rọ̀ díẹ̀ kan. Wọ́n mú ìyàwó eré gan. Láìkó ẹ̀gìrì kò sẹ́ni tó lè fà wọ́n ṣe gbẹ̀du. Kó o ní ìdókì eré ọmọdé ni o. Wọ́n ṣe ń tàn yín o. Look, I'm a young man with a promising future. Now tell me, kí ló fẹ́ farúgbó yẹn ṣe?
And tell me there's nothing you can offer me.
Farabalẹ̀, tó bá jẹ́ pé owó ló ń sọ, èmi ní fọ́sọ̀ máa ta àṣẹ, èmi ní máa jogún bí èmi àti ẹ̀jẹ̀ máa wà tìlẹ̀ eternity tó máa tẹ̀lé arúgbó. Ó yá láàrin mi àjẹsọ́ mi, àmọ́ èmi ìdájì máa ń ṣe máa ń fẹ́. Ìdájì máa ìyàwó ẹ̀jẹ̀ dájì máa ń fẹ́. Yé!
But what's the problem?
Bátìrì tiẹ̀ gan kún délẹ̀ ẹ̀yẹ kí yẹn lẹ̀ kí lè tiẹ̀ bá sí i. Ó mọ̀ tó máa ṣẹlẹ̀, má jẹ́ ká ṣe má jẹ́ ká ṣe lóníjà kọ́ dìmọ́ mi kí n dìmọ́ jẹ́ n fi gún ẹ̀ kan.
Mo ní láti pe daddy. Mo ní láti pe daddy.
Ibi dodo, ibi dodo.
Stop it, this. Uncle, stop now. You like stop. No, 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 stop. Stop.
What? What is happening here?
Àwọn fáìlì ẹ̀
Ohun tí ò dá ò dá.
wọ́n abẹ́ ẹ̀bẹ̀ yẹn bẹ̀ ló máa wà.
Abi what? Abi kini?
Ah, it's not for you. Manager.
Meet me.
Òye gbélé ayé rẹ o.
Kí ni ìṣòro tí wà àtàbúrò ẹ ní gan? Mo bèrè, kí ni ìṣòro tẹ́yìn méjèèjì ní? Ṣọ́ọ̀fù obìnrin ṣépè fún yín ni? Ṣọ́ọ̀fì obìnrin ṣépè fún yín ni? Mo mọye staff mi níbí tó ti fi kí ní òṣì tó gbé sábẹ́ tó ti fi lé lọ nílé iṣẹ́ mi. Ṣọ́ ṣépè obìnrin fún ẹni.
Daddy, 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 má sound bad. Ẹ take ọ̀rọ̀ yẹn too personal. Ẹ take it personal jù, daddy. Ẹ má sound bad.
Báwo ni ti ṣe sáà?
Ẹ dẹ̀ sound ẹni pé mi nìkan ni mò ń dá ṣe kínní. Ah, ẹ̀yin náà lẹ̀ náà. After all, woman tó wà ní kitchen tẹ́lẹ̀ yìí náà lè fi kinní ni ẹ sọ̀rọ̀ pé wọ́n fi kinní ọ̀lọ́. Lady àgbà sí laundry náà kọ́ kò ṣe yín náà. Ẹ kinní yóò lè tó bẹ́ẹ̀ ní yẹn. Moreover, ojú ọ̀run tẹ́ ẹ fò ẹ lẹ́kọ̀ọ́ ń bu kinní ilé. Báyìí kọ́ ọmọ ìwà dàbí pé kinní láàrin wa jàre. Àjọjẹ ló ń dùn, daddy.
Àṣẹ ń gbọ́ ọmọ tó ń pèrè ẹ lọ́mọ. Iwájú mi ló wà tó ń sọ pé àjọ ń ṣe kinní, àjọ ń ṣe kinní. Ọ̀dà kò burú. Ṣèbí nítorí pé mi bẹ́ẹ̀ pín nǹkan àbí àjọ ń ṣe àbí kí ló sọ ń sìn.
Àjọjẹ.
Ẹ lúkìá, mi ò sọ pé kó má ṣe. Tó bá mọ̀ pé òun fẹ́ jayé, ìwọ náà fẹ́ máa jẹ irú ayé tí mò ń jẹ. Lọ dá lé iṣẹ́ títí ẹ lẹ̀, tó bá ti dá lé iṣẹ́ lẹ̀, o lè máa ṣe nǹkan tó wù ẹ́.
Daddy, ẹ resign. Ẹ̀yẹ́ kan resign kí mi take over. Ẹ mọ̀ pé mò ń di ayé.
Bàbá náà kò dá unless tó bá darúgbó.
Ah, ẹ sà, ẹ kú ní ẹ jẹ́ ká wá bọ́ sígbà ẹ jáde ẹ̀yẹ wà bí ẹ kàn lọlé ká máa fún yín nìkan jẹ ká wá bí.
Irọ́, ẹsẹ̀ ò dùn mí. Mi ò dẹ̀ tí ì ṣetán láti rìtáyà.
Ká sọ pé kẹ ẹ sinmi ni àwa dẹ̀ máa gbá front gbogbo tẹ́tẹ̀ ń ṣe lájọ ẹ̀ lọ yóò kó tó kẹ́ ti sinmi ni.
Ilé iṣẹ́ mi lè ẹ́. Mi ò sinmi. Mi ò sinmi, tó fẹ́ gbọ́, mi ò fẹ́ rí ìwọ pẹ̀lú ọmọ yẹn papọ̀ mọ́. Kò sí pé bóyá ẹ̀ ń jẹ ẹjọ́ rẹ̀rìn àbẹ́rì àbóhùn ní gàrí.
Ohun tí ò dá ò dá kò dá.
Mi ò fẹ́ rí ìwọ pẹ̀lú ẹ̀ mọ́.
Ẹ ti win, ẹ sign file tí mo gbọ́ kí n máa lọ, ẹ ti win.
Ẹ̀yin ọmọdé, ìkan náà ni gbogbo yín.
Òye gbélé ayé rẹ o.
Ìbéèrè, ìbéèrè. Ó yá.
But sincerely, ẹ mọ̀ tí nǹkan bá rúyàn lójú tí kò bá yéèyàn, ó yẹ kí èèyàn béèrè náà. But question mi ṣì kò yọ kàn.
Ń gbọ́ ẹ.
Wọ́n máa ń sọ pé tí èèyàn bá wo ẹni tó lápòlò lójú, like pé tí wọ́n bá wò pé àpòlò máa múyàn. Wọ́n rò pé ṣé tí wọ́n bá wò lójú ni àbí òun ló máa ń cause ẹ̀? 'Cause kò yé mi. Mo máa ń kí béèrè pé ṣé tí wọ́n bá wò yàn ni àbọ̀ òun ló máa ń cause ẹ̀?
Màá ṣàlàyé fún ẹ. Ẹ máa dẹ lóhùn.
Sórí àwọn kankan máa wà tí wọ́n máa ń pè ní pé ó máa ń ràn yàn gbà mí lóòótọ́. Pé tẹ́nìkan bá ní nílé, ó lè ran àwọn tó kù àbí tó bá wojú ẹni yẹn. Ṣùgbọ́n nígbà míì náà kì wá ṣe gbogbo àrùn ló máa ń ràn yàn.
Inú mi náà lẹ́nu ni pé ṣé tẹ̀ bá wá wojú wá ní àbúrò
Ẹ kú jókòó ma.
Ẹ rọra mà, ó jàre, ẹ̀lẹ́ mà.
Ẹ lẹ́ ma. Ṣé kò ṣe pé ó ń disturb yín pẹ̀lú questions o?
Rárá o,
Ah, ẹ tí mọ̀ tẹ bá fún láyè yóò bí yín pé báwo ni omi ṣe wọnú àgbọn ọmọ yẹn.
gbogbo wọn náà ni.
Wọlé lọ́jọ́.
Ní tí ò bá yọ ọmọdé ó máa ń béèrè náà ni.
Báwo nǹkan tí mo kaná?
Ọlọ́run á dá wọn sí fún wa.
Ẹ lẹ́ mà. Ah, ẹ dẹ̀ ṣe gan-an.
Yes, ma.
Báwo dẹ̀ ni? Ah, ẹ wo ọjà yín yẹn. Àwọn boys yẹn díẹ̀ tó máa fi ń ṣe ń gbà mí. Ẹ̀rù máa bolúwẹ̀ ẹ̀ láti wá sọ́jà wọn. Wàhálà wàhálà every time.
Ó ti má wa lára nígbà tá a rí ibi lọ, àbí ó ti mọ́ra ẹni ogun ọ̀la ogun lọ̀rọ̀ wọn níbẹ̀ yẹn. Èmi ò dẹ̀ mọ̀ tọ́jọ́ máa ń gbà lọ́rọ̀ àwọn tó jẹ́ pé ìjà ni lójoojúmọ́. Ó ti má wa lára.
Mo tẹ̀ ní mo máa béèrè kankan lọ́wọ́ yín ni, ẹ má bínú mà.
Yes, ma.
Màmá, mo máa ń notice pé in fact ìgbà tí bá ti anytime tí bá ti wá síbẹ̀ yẹn, tí bá ti bá mi gbẹ́rù, English tẹ máa ń sọ ó wà very sound. Mo lérò pé ẹ̀ ń ṣe literate, ẹ máa kàwé díẹ̀.
I'm a graduate.
I thought as much.
Just that life became strange to me.
You understand yìí. Ó fẹ́ rú mi lójú díẹ̀. How did life become strange to you?
Pátá. Àlóhùn tẹ́lẹ̀ dá bá ti dà sí ní lágbádá ká máa yan. Ojú wa ò máa ní ríbi láyé láyé.
Yes, everybody.
Àlejò láyé. Ngaga, ngege, ngaga.
Have you ever driven down a road
Àlejò láyé. Zaringele yíya, nde. Àlejò láyé.
just to drive with no destination in mind?
Ngaga, ngege, ngaga. Àlejò láyé. Zanzangiyi dende liga o. Àlejò láyé.
The road seems going on and on
Ṣáwa wúwo ṣọlẹ̀ tẹ. Àlejò láyé. Ayé gba jẹ́jẹ́ ó gbẹ̀sọ.
with no stopping point.
Àlejò láyé. Ìlú gángan ṣòun láyé rí yé. Àlejò láyé. Kọjú sí mi kọ̀yìn sí ẹ.
Life
Mádégádégá.
is life.
Destiny.
That long road going on and on
Take me home to the place that I belong.
and not knowing when it's going to stop, when it's going to end.
Kí n má ṣe mọ̀ ya nílé ayé, kiri tèmi ṣe àyànmọ́ o.
Ó ní ó jẹ́ kí n pé
Àlejò láyé. Ngaga, ngege, ngaga.
àlejò láyé.
Àlejò láyé. Zaringele yíya, nde. Àlejò láyé.
It's okay, ma.
Ngaga, ngege, ngaga.
It's okay.
Àlejò láyé.
Ṣé tẹ bá ríṣẹ́ mi, ẹ máa ṣe?
Zanzangiyi dende liga o. Àlejò láyé.
I will.
Ṣáwa wúwo ṣọlẹ̀ tẹ.
Ọlọ́run á gbà.
Àlejò láyé. Ayé gba jẹ́jẹ́ ó gbẹ̀sọ. Àlejò láyé. Ìlú gángan ṣòun láyé rí. Àlejò láyé.
Mo fọ́tí tọ̀dọ̀ ní kò gbẹ ni.
So everybody wọ uniform. Ìwọ fọ́tọ̀ dẹ́ kò gbẹ́ni. A jẹ́ pé o ò sí duty lẹ́ni nìyẹn.
Mo wà on duty.
So ó wà on duty. Manager dẹ̀ ti rí ẹ lẹ́yìn.
Ó ti rí mi. Kí ló fẹ́ sọ?
Ó rí ẹ pé aṣọ tó wọ̀ nílé yìí, ó dẹ̀ fi pé ibi iṣẹ́ yìí náà ló ti ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Ah, ọ̀rẹ́ ti yé mi. Kò ń ṣẹjọ́ ẹ̀. Kò ń ṣẹjọ́ ẹ̀. Sórí ọ̀rẹ́ mi tó ń bá ṣe ìranù, ẹ òun ni ò lè bẹ́ sọ òótọ́ ọ̀rọ̀. Èmi á bẹ́ sọ òótọ́ ọ̀rọ̀. But I know what to do.
Fún mi ńkọ́?
Ọ̀gá, mo fọ́ kò gbẹ ni sà.
Ó fọ́ kò gbẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ìwọ ò ní iṣẹ́ bíbá ilé ni?
Rárá ọ̀gá, bíbí báyìí gan mo sùn sà.
Mánéjà yín ńkọ́?
Wọ́n wà lókè sà. Kí ti bá yẹ̀ jẹ́.
Olúwa mi.
Mi mọ̀ pé ọ̀gán rí gbogbo dírámà yẹn.
Èké ìbídùn. Kí mọ̀ péjú ẹlẹ́jọ́ ṣá.
Tẹni tó dé la rí, tiyín náà ṣáà wà lára yín.
Wá wá wá, àwọn wo?
Àwọn òwò òwò ni.
Èmi ò sí lára wọn o, má kà mí mọ́ ọ rárá rárá. Mi tẹ̀mẹ́ tó pẹ̀ sọ̀rọ̀ gan. Ṣé rí nǹkan tó dálẹ̀? Ṣé rí ìwé nìkan tí mo dálẹ̀ yìí? Lóòótọ́ ló ń sọ, nǹkan tó ṣàrí ló ṣàṣọ.
Orí tiẹ̀ gan pé èmi wá wà lára yín.
Ayaba Olùgbàdé ó ga jù.
Ọ̀rẹ́ mi.
Ah, kọ́ọ̀lù rẹ̀ ó lè ṣèyàn léṣe.
Ọ̀rẹ́ mi, looking good all the time.
Thank you. Àwọn ọmọ mi ń kọ́, bàbá iná kọ́.
Adúpẹ́, báwo dẹ̀ ni?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bó o nìkan, ah, o lè pèèyàn ṣe léṣe. Kí ló dé?
Tí n bá pè ẹ́, ìwọ gan pè mí.
Oh, má bínú. Iṣẹ́ náà ni. Má bínú.
Ẹ ǹlẹ́, báwo dẹ̀ ni gbogbo ẹ̀?
A dúpẹ́.
Ǹlẹ́.
Àwọn ọmọ ń kọ́.
Olúwa ṣeun. Ẹ ṣàfọlá yín hàn wá.
Ọlọ́ọ̀lọ́run ló mú ní làlá fi lálàá sí.
Ǹlẹ́. Ọ̀rọ̀ arábìnrin kan ni mo mú wá o. Mo ní ìdí ìrànlọ́wọ́ fúnbìnrin yẹn ni. Bẹ́ẹ̀ ni. In fact, mi mọ bí mo ṣe lè sọ, she's such a nice woman, and obìnrin yẹn wà very very educated, but iṣẹ́ tó ń ṣe àti jẹ àti mu kò rọrùn fún at all. And she's well educated.
Okay.
So mo kàn ń rò ó pé mi mọ̀ ọ̀rẹ́ mi, bóyá o lè help mi kó bá mi bá ọkọ ẹ̀ sọ̀rọ̀ kán tiẹ̀ wáṣẹ́ fún ní hòtẹ́ẹ̀lì yín.
Iṣẹ́ àgbàlagbà ni àbọ̀mọdé?
Àgbàlagbà ni o, ṣùgbọ́n ó lágbára o, she's very healthy. Yes o, ó lágbára, ó máa lè ṣiṣẹ́. Jọ̀ọ́, ojú ló ń ojú àṣàánú ọ̀rẹ́ mi.
Àgbàlagbà. Iṣẹ́ wo la fẹ́ wá fún bẹ́ẹ̀ yẹn? Irú iṣẹ́ wo làgbàlagbà fẹ́ ṣe? Ni mo ronú lọ yẹn o. Torí iṣẹ́ hòtẹ́ẹ̀lì, àwọn ọmọ kéékèèké náà máa ń gbà. Ìgbà tó dẹ̀ wá sọ pé àgbàlagbà nísìn.
Kò síṣẹ́ tí ò lè ṣe. Bó tiẹ̀ ṣe pé kó máa gbálẹ̀, kó máa fabọ́, kó máa fọtọ́, anything, kó ṣáà tiẹ̀ ti rí iṣẹ́ kan tó máa máa fún ní daily bread. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi.
Torí pé mo ronú lọ, bẹ́ẹ̀ máa bẹ́ẹ̀ bá bàbá yìí sọ̀rọ̀. Ṣé wọn pé mi ò lè dá sọ pé òkè máa mú bọ̀ wọn àgbà síṣẹ́ o. Bẹ́ẹ̀ jẹ́ kí n bẹ́ẹ̀ bá bàbá yìí sọ̀rọ̀, mo mọ̀ pé lágbára Ọlọ́run á bá rí nǹkan kan ṣe ṣá. Ń ga ọ̀rẹ́ mi, báwo wà lọ́jà?
Ah, àkókò àǹtí o.
Ó ga jù.
Délé mọ̀.
Délé.
Ọ̀rọ̀ ẹ̀rí mà kọ́ leléyìí, ọ̀rọ̀ tá à ń sọ yóò ṣọ̀rọ̀ ẹ̀rí.
Ó ìwọ ó like wàhálà.
Wo ní sùúrù, jẹ́ kí n sọ tọ̀rọ̀. Ṣé rí àwọn ìwà kan wà tí baálé ilé gbọ́dọ̀ máa sá fún, pàápàá jùlọ lójú àwọn ọmọ tíyàn bá bí. Tíyàn bá dàbò, yẹn máa ń yógun jà ni o.
Délé, ó kàn ń sọ̀rọ̀ báyìí ni. Ayé mélòó ni mo tíì jẹ? Hmm? Pẹ̀lú adúrú owó tí mo ní yẹn. Ah, èmi máa jáyé dọjọ́ kú ni o.
Èmi ni kó má jayé, ṣùgbọ́n èèyàn máa ń jayé wọ̀nba ni. Ìwọ̀ntún ìwọ̀n òsì ni ó yẹ kọ́rọ̀ mi yẹ.
Baby.
How are you, my dear?
Good afternoon, sir.
How are you? Eh?
How are you? Good afternoon.
Fine.
Ẹ ti rí ọmọ tó ṣan nìyẹn. Ó mà yẹ. Mo rò bọ́ọ̀sán ló sọ pé ó máa wá.
Oh, mo fẹ́ jáde lọ síbi kan, so mo kàn ní kí n tètè wá wò yín.
Ẹ ò jẹ́wọ́ àrùn tó ń ṣe ẹ́. Ẹ ò jẹ́wọ́ àrùn tó ń ṣe ẹ́. Ok, ẹ a máa lọ sí penthouse ní tiẹ̀.
Okay.
Ẹ ẹ máa join ẹ sìn.
Okay. Okay. Má pẹ́ o.
Mi ò ní pẹ́. Kó tán AC o. Kí gbogbo ẹ máa tutù yẹ́nyẹ́nyẹ́.
Okay.
Ara ayé táwa ń sọ ni.
Ṣé ti rí ara nǹkan tèmi náà sọ nìyẹn.
Ìwọ náà wò. Ìwọ ò rí fígbẹ̀. Ó wá báyìí. Oṣù tàtúnbí. Ó tún wá lọ bá figure eight ló ń pè.
Àìtí kò falẹ̀ ní fati ṣẹ̀yàn.
Fífá sílẹ̀ jáde. Fífá sílẹ̀.
Ọ̀rẹ́, èmi náà ń ṣọmọ gbòòrò, ṣùgbọ́n mi ò ṣe fi hàn sí ẹ fún àwọn ọmọ mi. Sùúrù sórí ayé ní sùúrù, jẹ́ kéèyàn bẹ́ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀.
Délé. Okay. Okay.
Àwọn ìwà kan wà tí wọ́n gbọ́dọ̀ máa rí ní ọwọ́ èèyàn. Ọgbọ́n ọgbọ́n nìyàn máa fi ń jẹ ayé tó ń jẹ yìí, ayé àjẹjù nìyẹn.
Ẹ Délé, jẹ́ tí wàá burst brain yẹn. Sórí bọ́mọ yẹn ṣe ń lọ, ó ṣáà mọ̀ pọ̀ jù. Ìgbà mi ò máa gbọ́mọ, ọmọ tó ti fọ́ lẹ́nu á pàṣẹ sí mi. Èmi náà wọ́n jẹ. Ọmọ tèmi ti fọ́ lẹ́nu, màá jù sí i. Òun náà wọ́n jẹ. Bọ́mọ yẹn ṣe ń lọ gan-an, ẹ̀rù ń bà mí. Because tó bá gba wájú ẹ̀ kọjá, ó possible kò rí lẹ́pàá.
Ṣé ọjọ́ ọmọ ẹ ló ń sọ yìí?
Ẹ à
Ohun tí ò dá ò dá kò dá ló ń jẹ́.
exchange is not robbery. Kì í ṣọ.
Ẹ ti bà ilé ayé jẹ́, my friend. Ah, sórí bó ṣe ń sọ̀rọ̀ igan ayé bẹ́ẹ̀ ṣe ń jẹ ayé ẹ ti sọ di ayé life ẹ Sodom and Gomorrah.
Fìwàásù lẹ̀, ayé fàmílétè ń tutọ́ ni.
Ah! Ọ̀rẹ́, mo fẹ́ kó o ní nǹkan kan lọ́kùn ẹ pé gbogbo ejò kọ́ ni jíjẹ o.
Fìwàásù lẹ̀, fìwàásù lẹ̀ Délé, jẹ́ n tètè lọ parí iṣẹ́ ọmọ yẹn. Tó bá ṣe tán, màá pè ẹ́ later.
Ah.
Fi mí lẹ̀.
Okay, sir. Room 105. All right, sir.
Lọ́sọ̀rọ̀.
Máa tún wà ní room 105 yẹn. Problem máa yẹn tẹ̀ ti pọ̀ jù.
Mo ń jáde sí. Make sure kó fi record book lodge kó sórí table fún mi ṣùgbọ́n.
Oríṣiríṣi máa ṣẹlẹ̀ ló tẹ òye o. Ìyẹn pollution náà. Àbí kíní iná ọkọ̀? Ẹ́ kì í ṣẹ̀bi ẹ̀, ṣẹ̀bi ẹ̀ wá ni. Ọ̀gá tó fègbè rẹ̀ lọ tí mo ní ló jẹ́ kó máa ṣòyìnbó sọ. Àwa sọ wọ́n ni ẹ. Bídèmí, mo ń jáde lọ, bá mi drop logbook yẹn sórí table. Ìyẹn pollution ṣì yìí náà, kíní náà gbígbẹ burúkú yẹn. Ah!
Ìgbà mélòó lẹ́gùn fi ń dèèyàn? Lẹ́ni tájọ ṣe interview lọ́jọ́ kan náà. Ẹ̀gbin oníyọ̀rọ̀. Ó wá dúró, ó wá ń give order fún èmi. Ah! Orí mi ò dẹ̀ jọjọ, orí mi gbé mi débi gíga, dé mi dépò àgbà. Ah! Ẹ̀gbin yìí pọ̀.
Jókòó síbẹ̀.
Bíọ́lá, ẹni àná lára ń tà. Ah ah, mo dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ẹ́ o.
Kí ló ṣe mí o?
Torí mi ìmọ̀ nǹkan tí gẹ̀ẹ́ sọ tí bèbí ẹ̀ sọ tó pọ̀ jù. Mo mọ̀ nǹkan tó ń ṣe ló ń jowú ẹ̀, ó ń ṣe lára ẹ̀ ni.
Èmi jowú, èmi jowú, ká má rí ni Paul wí, èmi jowú, owó ta ni?
Ó ń ṣe lá.
Ṣé wájú ló ní tòmí ni àbẹ́yìn ni? KPK kó pọ́kẹ̀. Ọ̀gbẹ́ni wo lọ wábì kan dúró sí?
Ó ti rí bí rival nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Ó ti rí bí rival ẹ̀.
Rival kẹ̀, she will never be my rival.
Oh, he's a rival.
She can never be.
Oh.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí sà.
Ẹ sure.
Bẹ́ẹ̀ni sà.
Okay. Folúṣọ́ ńkọ́?
Ìdìdì ní ara ẹ̀ ti bọ́ta.
Ah, how many times mo ti sọ fún yín kí ẹ má máa lo dirty language síra yín mọ́? Tí báyìí customer wà mí báyìí kọ́.
Ẹ má bínú sà.
Tẹ́ ẹ bí báyìí now. Okay. Ibo ló sọ pé òun lọ?
Mi mọ̀, mi mọ̀, ṣàjáde.
Okay.
Ó kàn give order ni, ó dẹ̀ jáde.
Tó bá ti dé, ẹ sọ fún kókó wá rí mi lọ́fíìsì.
Okay.
Okay.
All right.
Àwọn yẹn náà tó bá ti dé kó wá rí mi lọ́fíìsì. Gbogbo yín nínú ọ́fíìsì yìí, wàá fojú ìhàn màá bò.
Pẹ̀lẹ́.
Ìjòwú ìṣ.
Kí ló dé tó tún fọ̀rọ̀ lọ? Kí ló tún fẹ́?
Mo fẹ́ sára fún yín ní nǹkan ẹ gbà. Ẹ mọ̀ pé mi láìpẹ́ máa wá síbi iṣẹ́ yín, bọ̀ torí mo fẹ́ sára fún yín ní owó yìí torí àjọ tẹ mention pé ẹ fẹ́ máa dá yẹn, mo ní kí sára fún yín lẹ́nu.
Nítorí mo tún sọ ọ̀rọ̀ àjọ fún ẹ ló tún ṣe ń lọ wówó káàkiri ẹ́ ọkọ mi. Lágbára Ọlọ́run máa jèrè ẹ̀.
Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà ẹ máa fi ṣẹ́ ìfún mi.
Òun náà mọ̀ ẹ́ pé iṣẹ́ tí mò ń ṣe kò dùn mẹ́nu. Ṣùgbọ́n kí la fẹ́ ṣe?
Ẹ rà mà.
Ó bàbá mi, káàbọ̀ o. Ẹ̀hẹ́n. Ọkọ mi, agbára Ọlọ́run, dírún dìgbà fún mi. Lágbára Ọlọ́run, máa jèrè ẹ̀. Ló tún sáré lọ, ló tún lọ láti wélé wa nígbà tó mọ̀ pé mi náà ṣe wá lè jẹ́ kí n máa ṣe yẹn. Ọ̀rọ̀ lágbára Ọlọ́run, máa jèrè ẹ̀, wàá dirún wàá dìgbà fún mi lágbára Ọlọ́run.
Ẹ rà mà.
Bàbá mi, ẹ ó jàre, ẹ káàbọ̀.
Ẹ rà mà.
Ẹ wo ọkọ mi, ọmọ ọ̀gá wa rè, Ayọ̀bámi, ọmọ mi nìyí, Wúrà ọ̀la.
Ẹ kú iṣẹ́ mà. Ẹ ah, báwo ni? Ah, ọmọ iṣẹ́ ìbọnù Ọlọ́run ó gbọ́ pẹ́ o, ó make sense. In fact, ọmọ yìí fine gan. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Tẹ́ bá jẹ́ pé mi ò rí yín papọ̀ ni a máa jiyàn because already face kan náà ló wà lójú yín. Tẹ́ bá pè mí lẹ́yìn, tẹ́ bá sọ fún mi pọ́ ọmọ yín ni àmì ò ní gbà. Báwo lọmọ tó dá báyìí máa yẹ tara yín jáde? Àti wípé ó yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o. Ọlọ́run ṣe nǹkan tó dáa fún yín gan. Ajé sọ̀kalẹ̀ sílé yín. Ah, ẹ wo lẹ̀ ẹwọ ẹnu ọkọ̀ ó pọ̀ yẹn yẹn yéè. Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé ká fa kó tó bójú ni? Ó ga o. Ẹ màámi, ẹ kú dúró. Ọ̀ bébì, ṣo ṣàwọ̀ ọ̀rá ẹ̀? Ok, ẹ take care.
Màámi, ẹ fi mí lè ṣé àwọn tẹ̀ ń bá ṣiṣẹ́ náà lélẹ̀, àwọn ọmọ ọ̀gá yín lélẹ̀, eléyìí tó ń ṣe bí táùtì.
Pátá. Àlùntẹ́lẹ̀ bá ti dà sí ní lágbádá ká máa yàn.
Ọrọ̀ ajé náà ni, àbí aṣáà jẹun. Máa lọ, máa lọ, máa lọ,
Ọmọ ẹ kì í máa lọ.
Ó máa ní ríbi láyé láyé.
máa lọ. Ó ṣé ọkọ mi, ó ṣeun olówó orí mi, ó ṣé.
Ngaga, ngege, ngaga. Àlejò láyé. Zaringele yíya, nde. Àlejò láyé. Ngaga, ngege, ngaga. Àlejò láyé. Zanzangiyi dende liga o. Àlejò láyé. Ṣáwa wúwo ṣọlẹ̀ tẹ. Àlejò láyé. Ayé gba jẹ́jẹ́ ó gbẹ̀sọ.
Ay, kí ló ṣẹlẹ̀?
Àlejò láyé.
Ẹnájì eléyìí kì í ṣọtí.
Ìlú gángan ṣòun láyé rí yé.
Òbíbọ̀ lórí ọkọ̀ tí a ọmọ ìyá mi yìí tá a ṣe mú lánàá àgbo wa wà lára mi.
Kọjú sí mi, kọjú sí ẹ.
Ọtí ò lọ lára mi rárá, kó tẹ̀lé lọ lẹ́nu mi. Àti pé kò ń ṣe pé ọ̀rọ̀ hangover yẹn gangan ní issue. Ọmọ ilẹ̀ tí mo rí lẹ́ni tó bọ́ mọ́ mi lọ́wọ́ gangan ló ń dùn mí. Ah! Tó bá rí ọmọ yẹn, ó set, ó sẹ̀ bọ́ọ̀n, ó ti yé náà, ṣé ò mọ̀ ní ó gbọ́ pẹ́, ó sẹ̀ bọ́ọ̀n. Tó bá rí ṣọ́ọ̀ṣù ẹ̀wọ́ gan wàá fọ́ Ọlọ́run ọba. Ó ti yẹ ó kọ̀ wá sóòtẹ́ wà ní, but at the same time mo gọ iṣẹ́ yẹn, Ọlọ́run. Iṣẹ́ yẹn mi ò bá.
Wàá dẹ̀ ti tẹ̀lé, wàá ti gbé mọ́tò tẹ̀lé náà.
Láì ṣe pé a wà lọ sí ṣe à ń ṣe ṣẹ̀gẹ́ ká máa ṣe push and go. Ó ti yé náà, but ó dùn mí. Tí ẹ gangan ó jẹ́ kí n máa ronú. Ó jẹ́ kí n máa ronú bó ṣe wà yẹn táyé pé mo rí iṣẹ́ yẹn gbámú lé ní ah, kọ́kọ́rọ́ tó wà lọ́wọ́ mi ó lé ní 50. Ó ti yé náà, máa lọ́kọ̀ gbogbo ẹ̀ ní yàrá kan ni máa sílẹ̀, òun nìkan ni. Òun nìkan ni máa filẹ̀, gbogbo iṣẹ́ ọwọ́ mi ni máa lé dànù.
Wàá dẹ̀ ti gbé mọ́tò tẹ̀lé náà.
Ah, a ní mo gbé mọ́tò tẹ̀lé, kí ni mo fẹ́ ṣe? Ah, ọmọ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀.
Bọ̀ ay dúró náà, ṣọ́fọ́ mọ ṣí ẹ nì. Gbogbo obìnrin tó bá ti rí báyìí, jíjẹ ló fẹ́ jẹ. Ó dáa, ṣé kọ́ ṣíláàgì fún ẹ ni àbí kọ́ ṣíláṣú fún ẹ? Kí ló fẹ́ ná?
Oh God. Ah, irú ẹ̀dá wo lẹ Ọlọ́run dá? Àwọn èèyàn ẹ̀dá oríṣiríṣi ló wá ṣá. Wá, ṣé wo ń ṣọkùnrin ni? Ẹ ṣé òun ṣọkùnrin dúró náà? Ṣé dictionary títí ẹ ṣọ́ fọmọ ṣí ẹni táìtù ẹni? Bóyá kókú lọ ṣe díkò títí ẹ kó dẹ̀ sọ ní ṣọ́fọmọ ṣí ẹ. Ìtumọ̀ wo ń ṣọkùnrin ṣọ́fọmọ ṣí ẹ báwo? Kò nídìí. Ṣé kí òkè kò sí wèrè? Bóyá kí n lọ polúmídé akúkú mi wá fún ẹ kẹjọ máa ṣe gé. Ó dà ipò tí ní sàjẹun. Dúró náà, ṣé o mọ̀ túmọ̀ Ayọ̀bámi tó ń pè mí? Last born lè wà ní mi ò, ó ti yí ẹ. At the same time, ó ti yí àlàáfíà tunu ẹ tún wà nínú ẹ. Ìtumọ̀ àlàáfíà yẹn gangan kẹ̀dẹ̀ ní yọ̀tọ̀ mi obìnrin ni. Ó ti yé à ọmọ gbàgbé no gọkìn.
Ay, jẹ́ kí n gbé débẹ̀, ó lè máa yí, ó ti yé ẹ. Ṣo fẹ́ gbọ́? Ṣòro àwọn obìnrin tó ń wọ ẹ̀, púpọ̀ nínú wọn, adití wà nínú wọn. Ẹni tí ò ní làákàyè pọ̀ nínú wọn. Nǹkan ẹyọ kan ṣoṣo tá lè fi bá wọn wí, owó ni.
Show money don't show power. Olówó ló ń fara kín, má fi kìnìún kín. Ṣó ń sùn?
Owó tá à ń sọ yìí dẹ̀ wà lẹ̀, owó yìí wà lẹ̀, ọ̀rẹ́ wa lówó yìí mẹ́.
Máa ka wáì.
Jẹ́ kó ná.
Ó dùn mí pé wọ́n ló ń sọ̀rọ̀ báyìí o. Ara nǹkan tèmi sì ń bá wọ́ sọ nìyẹn. Ó dàbí pé torí owó tó wà lọ́wọ́ bọ̀bọ́ yìí ni ìwọ ò ṣe lè jẹ́ ká panupọ̀ ká bá sòótọ́ ọ̀rọ̀. Ó ò jẹ́ ká bá sòótọ́ ọ̀rọ̀. Mo dẹ̀ sọ fún ẹ. Èmi ò fẹ́ bá yín ṣe mọ́ o. Tó bá ti ń jẹ́ ká bá bọ̀bọ́ yìí sòótọ́ ọ̀rọ̀.
Wo bí
Ó ò lè bá bọ̀bọ́ yìí sòótọ́ ọ̀rọ̀ torí owó tó wà lọ́wọ́ ẹ ò lè bá sòótọ́ ọ̀rọ̀.
wo kò sáyè àyè dà, kò tọrọ ò lè ṣẹlẹ̀ nílùú yìí. Àwọn òṣèpò tọrọ ẹ̀ kí wọ́n filẹ̀. Ṣé wàá kú ṣe dictionary fò tọrọ?
Ó ti yí ẹ kó sọ táìtù ẹ lóòótọ́ ọ̀rọ̀. Wo ọ̀gbẹ́ni tí pẹ́pẹ́.
Ìtàn tí ẹ yàtọ̀ sí tàwa.
Ọkọ àti ẹ̀dọ́gba.
Ẹ ó ti yẹ. Jọ́túrú lọ́hùn ní òtẹ́ yín yẹn, mo rọ́mọ kan bẹ́ẹ̀. Ọmọ kan tó wà ní reception yín, ọmọ yẹn slim báyìí. Kí lorúkọ ẹ o?
Ṣé kò ń ṣe Túráyọ̀?
O get ẹ̀, Túnráyọ̀.
Ẹ dúró náà, má bínú. Ṣé ó tóbi ni àbí ó gbẹ wọnú méjèèjì?
Irọ́, ó slim báyìí.
Ó wà medium.
Medium.
Tó wà ní reception.
Ti get ẹ.
Ìgbà wo lórí ṣé ní lórí àbánà?
Mo ti rí tipẹ́ náà.
Ẹ̀bọ̀ ìwọ pẹ̀lú ẹ̀ṣẹ̀ tíjọ́ ń sọ̀rọ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
No, ṣe tíjọ́ ń sọ̀rọ̀, mo kàn béèrè.
Mi ti sọ̀rọ̀, ìwọ jẹ́ pàdí mi pé kí n Pé kí n ó ti yé ẹ náà.
Ó ṣe ń ṣàlàyé fèmí sí kíkẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Wo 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 wo, má lọ tì má débẹ̀, mo ti ṣeré fún.
Normal na, ó normal kó wá sọ́tẹ́ẹ̀l kó bá ṣeré pa náà.
Ọ̀gbẹ́ni, mo ti fún jẹ, àlẹ́ mi ti fọyàn lẹ́nu, mo ti gba lẹ́nu. Ó wà lára àwọn kọ́kọ́rọ́ tó wà lọ́wọ́ mi náà, ṣé òun sùn? Àṣé mi náà dẹ̀ mo dẹ́ǹsì tó yẹn.
Bọ̀bọ̀ ìwà ẹ̀rọ ẹ̀ bá mi, ó dà kó ya wèrè jù mí lọ.
Ìyá rẹ̀ báwo, ṣé wọ́n fi mí ṣe security kí n máa ṣọ́rù ìkan bẹ́ẹ̀?
Ok, jẹ́ àpáyé tí there is another one. Tí ọmọ tí mo sọ yìí, ó ní figure eight báyìí, ó ní bùràbùrà yẹn pọ̀ gan Ó ní hips tí mo sọ, ó ní hips gan.
Ó tún ní hips. Tó bá mọ̀nà, màá mú ẹ mọ̀nà. Ó ní hips.
Ẹ ó ní hips náà.
Mo máa gbọ́, ó jáde, kíní ẹ̀ jáde tán ni. Ó ti máa ẹ̀ tó wà ní laundry.
Ayé ò ní bàjẹ́ tó ọlọ́ba mi ṣe.
Tó wù laundry ló wà. Ìyẹn ló tún fẹ́ báyìí.
Wàláì.
Mo ti pa.
Ha.
Mo ti nà yẹn náà.
Ha.
Kí ló tún kù? Sórí má jẹ́ kí n parọ́ fún ẹ, wò tẹ́ wàá tó ń wò yẹn. Yìí tí n bá ti débẹ̀, ẹ̀gbọ́n mi, yìí tó jẹ́ ẹ̀gbọ́n mi tó jẹ́ mánéjà hòtẹ́ẹ̀lì, òun ti nà. Ó ti yé ń sìn, ó ti ṣeré fún. Ṣé wàá rí yìí tóun ò bá tẹ̀ tí ì ṣeré fún? Ọ̀nà ọmọdé ya bá bí ẹ̀yà ló máa ń jọ.
Family ń ya wèrè
Òun náà family kan o. Bàbá tó bí wa la jọ. Bàbá dádì gan á ti débẹ̀, á ti fún wọn lẹ́nu bí olóṣì. Wo kò sí fẹ́kánsì lóòótẹ́ wà bóyá kò kiri lọ́wájú.
Wá ẹ̀jẹ̀ wèrè náà fi bí àwọn pípé.
Wo ṣe fẹ́ mú nǹkan àbí ká máa ṣàròyé lọ?
Àlejò láyé.
O lápátáìtì mọ́. Ẹ tó bá lápátáìtì dìde náà. Ah, wọ́n spanner lọ sí kánádà wọn rí ìpèsè.
Olúwa tó pẹ̀lú ẹ̀mí yín.
Àmín. Àmín lórúkọ Jésù.
Níbo lẹ wà báyìí?
Inú iṣẹ́ ni mo wà sá, mo wà ń bí iṣẹ́.
Ó dáa, mo fẹ́ kẹ́ wá rí mi ní kíákíá ni o, lórí ìṣípayá tí mo rí.
Ìṣípayá? Ah, lénìí. Ah, èní kẹ̀.
Ọ̀rọ̀ kíákíá ni mò ń sọ yìí o.
Ah, ah, èní ò ṣeé ṣe sá. Kódà ọ̀la gan mi lè ráyè. Ìjẹta ní ọ̀fù mi. Kí n tó tún ní ọ̀fù di next week. Next week yẹn náà mo tó tún lè ráyè jáde.
Kì í ṣọ̀rọ̀ next week kankan o.
Ẹ jọ̀ọ́, bá mo tún ṣe lè ṣe, ẹ jọ̀ọ́ jẹ́ ẹ bá mi sùn di next week yẹn. Next week ní ọ̀fù mi, next week ní mo lè ráyè. Ẹ jọ̀ọ́.
Mo ń lọ sí àyíká ní báyìí, mo sì fẹ́ kí ẹ jẹ́ ká pàdé níbẹ̀. Ẹ pẹ̀lú àwọn tí mo fẹ́ láyìíká o.
Ó dáa, mo ti gbọ́, máa gbìyànjú, máa gbìyànjú, máa gbìyànjú sà, máa gbìyànjú.
Kẹ́ ẹ bá níbẹ̀ kíákíá. Olúwa kó pẹ̀lú yín o. Ọ́fíìsà Sọ̀yà,
Alàgbà, má bínú.
ẹ̀yin la rí láì gba rìsíìtì yìí.
Ẹ pẹ̀lẹ́ sà.
Kí Olúwa kó pẹ̀lú ẹ̀mí yín. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ sì kú iṣẹ́.
Ẹ ṣé, ẹ ṣé sà. Àwa nìyẹn, àwa nìyẹn.
Àmọ́ o, ẹ jìnnà sí wa gidi gan o.
Ẹ má bínú, ẹ má bínú.
Bíbélì sọ fún wa pé kí a má ṣe kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èé ṣe, kí ló wá ti jẹ́?
Ẹ má bínú sí mi alàgbà, ẹ mọ̀ pé mo kì í ṣe bẹ́ẹ̀. Iṣẹ́ kan nínú iṣẹ́ wa ó fà á. Iṣẹ́ yẹn le gan, so ó gba time mi. Òun ló jẹ́ kí n wá déédéé. Ẹ mọ̀ pé mo ṣe déédéé tẹ́tẹ́lẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni. Kàn jẹ́ pé iṣẹ́, iṣẹ́, iṣẹ́. Lóòótọ́, ìgbàgbọ́ láìsí iṣẹ́, Bíbélì wípé òkú ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, Bíbélì wípé kí a má ṣe kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Fún ìdí èyí, ẹ máa yí mọ́ ní kẹ́ ẹ wáàyè láti máa yí mọ́.
Màá try.
Ṣé kò sí tá a rí yín torí àìréwú lọ́sàn-án?
Ẹ mo fẹ́ rí yín fún ọ̀rọ̀ kan ní
Ọ̀rọ̀ náà lè.
ó sí
Ẹ jẹ́ kó máa lọ sí àyíká, àyíká mò ń lọ. A máa tọ́ níbẹ̀.
ẹ drop mi lọ.
Bẹ́ẹ̀.
Ẹ ṣe.
Mojo, sure, má yẹ kí n parọ́ fún ẹ. We can only be friends.
Pollution. I've told you severally. Gbàgbé nípa daddy. As far as I'm concerned, daddy is a foregone issue. Ọ̀rọ̀ daddy will move me a bit. You understand? What I mean, hold on. Babe, let me love you. Let's build castle in the air together. I mean, let's build a future together.
What else do you want in a man that I don't have?
Ojú, you know what? Sure, oh, bad lọmọkùnrin, ó dùn wò.
Mm-hmm.
But let me tell you something. Sure, daddy told me there's nothing between me and my father.
No.
Oh, yes.
What? Are you trying to tell me pé all the while tó ẹ̀ daddy jọ ń wà? Nothing
I'm just playing along.
like ẹjọ́ any intimate like wọlé wọ̀de?
At all. No.
No. Then what are we saying? And what are we talking about? And let's build our love story. Generations tó máa wá lẹ́yìn wa kán kàn pa love story wa kí wọ́n fẹ́ fall in love with tiwa. Babe, jẹ́ kí n show ẹ ní true colour of love. Mi ò feel towards any obìnrin báyìí rí láyé mi. You're the first. Give me your hand, baby.
Hell no. But let me tell you something. Kó tó di pé mo wá sí company yẹn wá ṣiṣẹ́, ni mo ti gbé a lot of things tí wọ́n ti bàbá ìtẹ́jọ́ máa ń ṣe pé tó bá lu ọmọ tán, wàá pàṣẹ sí daddy, daddy ẹ̀ náà lọ́tọ̀, á pàṣẹ sábẹ́. I'm not that kind of person. Sure, I still have a long way to go. Gbogbo ilé tí daddy ń ṣe, mo kàn ń play along pẹ̀lú wọn ni. Tó bá jẹ́ yẹn ló fẹ́ gbọ́. Sure, let me tell you something. Ọlọ́run ló fi yín sípò yìí lẹ́nu. Ọlọ́run yìí dẹ̀kan náà tó bá wọlé sọ yín di ìdàkudà tó bá ṣe wù. As young as you are, even if your father is misleading you, do you have to follow his step? No, tell me. Wàá bá wọn sùn tán, especially àwọn tó bá ń bá yín ṣiṣẹ́ tó jóbìnrin, ẹ ń lò wọ́n bíi rag. Wàá bá wọn sùn tán, wàá pàṣẹ sí daddy, daddy ẹ̀ náà pàṣẹ, ẹ wá sọra yín di, ẹ sọra yín di olówó. Ẹ́ ha ṣé o á better kó ronú pìwàdà because ìwà burúkú gbáì òun lẹ́wọ̀n. Because o lè máa live by gan kí kò ní lọ síwájú, no, kò lè work. Tó bá marry kan tó bá bá ìlọ gan, marriage máa scatter. Do you understand me? So the best thing tí màá kọ́ sọ ni pé think and change your ways. Àti tí bá tẹ̀ máa marry gan, mo gbàdúrà kí n wà ní family wọn. Kò ní work.
Ọjọ́ ọkọ mi, látàárọ̀ tó ti dé láti ibi iṣẹ́ ni mo ti ń notice ẹ. Ó kàn ń ronú, ọkọ̀ ò jẹun.
Mi ì ronú. Ó wà okay.
Kí ló dé?
Mi ì ronú, kò sí nǹkan kan. Mi ì ronú. Appetite ni màá wá ṣàwọ̀ mọ́ mi.
Ọkọ mi, ó mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa. Ìwọ náà dẹ̀ mọ̀ mí. Ah, mo mọ̀ ẹ́ gan o. Kí ló ṣe ẹ́? Kí ló dé, sọ fún mi? Ṣé bí mi nìyẹ́ ẹ?
Mo ṣe at this point, ó dàbí ẹni pé mo fẹ́ resign níbi iṣẹ́ daddy yẹn. Mi ò fẹ́ ṣiṣẹ́ mẹ́rin mọ́. And also, I'm thinking pé kí n fi ilé yìí sílẹ̀. Kí n lọ gba ilé tọ̀dọ̀ mi, kí n move on with life.
Kí ló dé, ọkọ mi?
Ah, irọ́, ìjà báwo?
Ìwọ àti bàbá ẹ̀ ń jà ni?
Ajá. Mo kọ̀ wò pé tọmọdé bá tó lọ́kọ, máa lọ́kọ ni.
Ah,
Ẹ̀gbọ́n náà lè sọ pé agbójúlógún fẹ́rẹ̀ rẹ̀ fún yàgbé. I'm not a small boy now.
I know.
Mo lè take care ara mi now. Why not tí mo ṣe step out? Kí lẹ rán mi lọ school fún? Mo fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú certificate mi. I mean, ẹ jẹ́ kí mi náà jáde kí n explore. Let me wá jẹ́ kí n face nǹkan tó lọ ń gbòòrò ẹ̀. Táwọn parents mi ò bá ṣáà ní owó lọ́wọ́, wàá ṣáà hustle náà. So jẹ́ kí mi náà lọ kí díẹ̀ mọ owó ń ṣẹlẹ̀. Let me nǹkan tó wù mí tó wọn lẹ́lẹ̀. Nǹkan tó dé mú inú mi dùn nìyẹn. Sure.
Ẹ mo mọ̀ pé ó ti dàgbà. Lóòótọ́ tọmọdé bá tó lọ́kọ máa ń lọ́kọ ni. Bẹ́ẹ̀ kó wá fi iṣẹ́ bàbá ẹ lẹ̀, kó tún fi lélẹ̀. Ẹ ṣòro kó dání. Bàbá ẹ kọ́lé káàkiri. Mú kan nú ẹ̀ náà kó máa gbé.
Mummy, mummy, agbójúlógún rẹ̀ fún ṣe ta ni. Ah, ẹ fi lé daddy lẹ́ kí èmi náà lọ. Ah, Ẹ wọ ẹ kí mi náà mọ bó ṣe ń rí. Ah, nǹkan tí mo sọ yẹ kó yé yín náà that if you want my happiness, let me just as soon as possible.
Ọkọ mi, ọkọ mi, jọ̀ọ́, mú kan nínú ilé bàbá ẹ̀.
Ma,
Ẹ́.
màá kó state ẹ̀ wáyé. Mo lè kó country o.
Àlejò láyé.
Mo lè kó ní country tó yẹ pé àti kúrò ló máa le o. Ìbẹ̀rẹ̀ kí n máa ṣe tó wá látọkàn mi kí n ṣe báyìí ju kẹ́ máa sọ pé kí n
Ayé gba jẹ́jẹ́, ó gbẹ̀sọ. Àlejò láyé. Bílù gángan ṣòun láyé níyè. Àlejò láyé. Kọjú sí mi kò sí ẹ. Mádégádégá.
Látàárọ̀ tó ti pè yín lórí intercom, kò sí anybody tó pick.
Ó ń dùn fáwọn kan, ó korò fẹ́lòmíì.
Kí ló ṣẹlẹ̀?
A gbọ́ bí o, ẹ̀rín gìdé bí.
Ẹ gbọ́ kẹ̀, látàárọ̀ tí wọ́n ti ń béèrè oúnjẹ ní room 105, wọ́n pariwo oúnjẹ oúnjẹ, kí ló ṣẹlẹ̀?
Ọní ìdí ó jẹ, ọní ìdí jíjẹ, ẹ pariwo. Sórí bí mo ti yà ẹ sọ ní kò yóò gbé mi líbe torí láti rẹ̀ mí. Àbí kó bá jẹ́ pé òun yóò lo lift kan gbé mi lọ kí mi yàgbé jíjẹ kan. Tó bá tí wọ́n ṣe yìí ni ẹ sì gbégbé kan yóò gbé mi líbe.
Òwò lọ́dẹ̀ bá gbọ́njẹ yẹn lọ. Kó o sọ Èkìtì jù bẹ́ẹ̀ lọ, ìwọ ló máa gbọ́njẹ yẹn lọ, kó jẹ́ kí n sọ fún ẹ.
Ok, ìyá gbé mi.
Kò sí ìkọ̀kọ̀ tó kàn mí o, ẹni tó bá máa gbóúnjẹ lọ sí room 105 kẹyìn jẹ́ láàárín ara yín.
Tó o gbọ́ nǹkan tó sọ fún ẹ, tó o gbọ́ nǹkan tó sọ fún ẹ, tó o gbọ́ tètè gbọ́njẹ yẹn lọ kíákíá bí mo ṣe bá ẹ sọ̀rọ̀ yẹn o.
Mọ́ gbégbé kù gbégbé. Kẹ́kọ̀ọ́ ìṣe látàárọ̀ sọ̀tìbọ̀.
Ẹ wo, ó rẹ̀ mí díẹ̀, mo wá rọra rẹjú ní dressing room pé kára mi fi ṣe díẹ̀ kí n tó padà wá ni.
Àbí ìyá gbọ́rọ̀.
Alágbára ò lè fèsì ẹ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni. Wọ́n ṣáà ìwú àjà mi ṣá. Ẹ rẹ̀ ọ́, ẹ rẹ̀ ọ́ kí mi ò yí kótó mi. Kí mi àlíbe, kí mi àfọwọ́ látàárọ̀. Ṣé o rí wẹ́ẹ̀mú bí mo ṣe jẹ́? Kó bá jẹ́ pé wọ́n mọ bí mo ṣe jẹ́ líbe ni, wàá fún mi ní respect tèmi lọ́tọ̀. Ṣé o rí bí mo ṣe yà sí ní àárín ni màá jẹ́ o? Ọ̀gá pátápátá ni màá lẹ́yìn mi, ọ̀nìkọ̀dé ni. Ìbéèrè lọ́rẹ̀ lùgbà kó dé. Máa gbà kó tí jòkó ni, n bá ti jòkó bẹ́ẹ̀ yìí, màá darí ẹ̀ tirẹ̀ bó ṣe wù mí ní ìwọ yàrá òmàlà. Yà tẹ̀bà, yà sẹ̀fọ́, yà sẹ̀lá, ẹ̀ sọ ní kò wù sí kẹ́kẹ́ omi kẹ́ mọ́ lọ. Wọ́n lè dé wẹ́rẹ̀ ọ́, wẹ́rẹ̀ ọ́, wẹ́rẹ̀ ọ́. Sọ̀rọ̀ nínú.
Kò sẹ́ni tí ò ń rárò ń ṣòkúta, ẹ kúrò pé mi ò ṣe bẹ́ẹ̀ lánàá. Ṣùgbọ́n mo ṣe ẹ ṣe sùúrù.
Ọ̀gá alágbára fèsì ẹ̀.
Àbí ewó ní gbàrún mi dẹlẹ́rù tó wá le tó yìí, ẹ ṣe sùúrù.
Màmá, kò sẹ́ni tí òkè rẹ̀ tètè lọ mú apron ní kẹ́ tètè ṣe kíákíá kó lọ fún wọn lágbára wọn ní sùúrù.
Gẹ̀rẹ́gẹ́ lọ́ra rẹ̀, ẹ bùrọ̀ rẹ̀ dà.
Ẹ jẹ́ lọ mú wá ní dressing room.
Bẹ́tà, ìyá mú.
Ẹ tètè lọ múra mú ẹ tètè ọ̀gá yín yóò máa gbàgbà yín lọ́wọ́ ọ̀gá yín alágbára tètè múra o. Ẹ ọlọ́gbàlagbà ní sùúrù o.
Ṣé ìta ìlara, ṣé ìkíákíá?
Kí ni Dàpọ̀ rí lọ́bẹ̀ yẹn tó fi wá lọ́wọ́?
Kò yé mi o. Bí n bá sọ pé ó yé mi, mò ń purọ́ fún ẹni o. Ìtorí ẹ̀ ni mo ṣe pè ẹ́ wá síbí. Mo mọ̀ pé ìwà àti ẹ̀ ọlọ́rọ̀ ni. Ẹ bá mi pè é, kó bá mi sọ̀rọ̀ fún un. Tó bá fi lè fiṣẹ́ lẹ̀, kọ́bọ̀ kọ́bọ̀ tó yọ mi ò ní fún mọ́ o. Kò ní rówó gbà lọ́dún mọ́ o. Fáàtì ni mo sọ yẹn. Mi ò ní fún lówó mọ́ o.
Ọ̀rẹ́ ní sùúrù. Ọmọ ẹ̀ ló ń sọ̀rọ̀ ló ń lè ṣan ló ń lè ṣan yìí. Kí ló dé? Ọ̀rọ̀ mi wà bẹ́ẹ̀ ni.
Tòótọ́ tòótọ́ ni, tòótọ́ ni. Ah, káwa tó dé position tá a wà yìí, èèyàn mọ gbogbo wàhálà struggle téèyàn ṣe kó tó dé stage tó wà yìí. Àwọn kan rí nǹkan lọ́fẹ̀ẹ́ lófò just like that. Iléeṣẹ́ everything máa ń ṣiṣẹ́ bí àwọn lòmíì ṣì ń wáṣẹ́ tó ń ríṣẹ́.
Ẹ wo ẹ̀jẹ̀ pé
Kó wá manage gbogbo hòtẹ́ẹ̀lì tó tó báyìí ká tó ń ṣe pé ò ní gbowó, ó sọ pé ò ṣiṣẹ́ mọ́.
dúró náà, dúró náà. Ṣé kàn ṣe torí ọ̀rọ̀ Folúṣọ́ tó pa àwa àti ẹ̀ pọ̀ ni ó kọ̀ sí iṣu tó wà lẹ́yìn? Torí bó ṣe ń le ṣan lè ṣan ọmọ tó ń bẹ́ẹ̀ ṣiṣẹ́.
Ọ̀rọ̀ Folúṣọ́ bíi ti báwo? Ọ̀rọ̀ Folúṣọ́ àti sọ àti pààyàn tì sẹ́gbẹ̀ẹ́ kan náà. Mo ti pè é, mo ti bá wí lórí àná àti mẹ́nu kúrò nìyẹn. So kì í ṣọ̀rọ̀ Folúṣọ́ rárá.
Ok.
Àbí kò yẹ? Tí ò bá fi ṣiṣẹ́ mọ́ níbí tí mo gba mánéjà míì, tẹ́ bá bẹ̀ mí, mi ò ní gbọ́.
Kò lè tó yẹn ní sùúrù. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ah, ah, ok.
Ṣé mo pẹ́ màá tiẹ̀ ọlọ́rọ̀ ni wá?
Torí ẹ̀ náà ní ṣe ń pè é sí.
Èmi mọ bí ṣe máa bá sọ̀rọ̀, mo dẹ̀ mọ̀ kó máa gbọ́.
Ẹ bá a sọ̀rọ̀ níbi tẹ́tí ti ń gbọ́ o.
Máa bá sọ̀rọ̀, ẹ̀wọ̀ gan-an.
Tòótọ́ ni ewé ní gbogbo
Ọ̀rọ̀ ọgbọ́n tó ó tó àkíyèsí.
gbogbo rádaràda àwa struggle débi tá a wà yìí ni náà. Àwa struggle débi tá a wà yìí ni. Àwọn
Àjọ̀dún ni ẹ o, àjọ̀dún ni ẹ.
gbogbo àjọ̀nú bíi tiwa ń bọ̀ tó mọ́rọ̀ lọ yìí. Ẹ ń gbọ́dọ̀ tún mọ́rọ̀ lọ yìí. Àjọ̀nú bíi tiwa o.
Bàbá àtọmọ.
Wá wá.
Ọmọ yìí, ọmọ yìí ṣe é.
Ngozi yẹn kọ́.
To the place
Ọkọ yọkọtọ, ọmọ mi ò ní jẹun tí ó dá kí n fi ṣàkúrọ̀. Ọmọ má jẹ́ nǹkan ní ìjù gbàgbé. Ẹni tó kọ gan bó ṣe wà ẹ tó bá lọ sí ìwé tó fi kọ gan ó lè ti gbàgbé díẹ̀ nù ẹ̀. Ọmọ ìyá mi wo gbàgbé, ó rí pé mi ṣe rí ẹ, mo páàkì straight ni mò ń bọ̀ àbá ẹ. Ọmọ mo la ẹ, mo kú ẹ̀jẹ̀, mo gún ẹ, mo bàyá tì, mo kú ẹ̀jẹ̀ bàyá nù. Ọlọ́run ọba ṣòrí àmọ́ má bínú, báwo ló ṣe wá rìnrìn yẹn jọ yẹn? Bí ṣe fi wá àti mọ́mí ẹlẹ́ńtà àti dẹ̀ máa wọlé lọ tí máa ní kí n padà dé, ó ti lọ nítorí títí ẹ gan mo ṣe rush wọlé náà là. Ọmọ mo láìkí ẹ gan ni, Ọlọ́run ọba, mo kú ẹ̀jẹ̀ gan. Ọmọ tí ẹ wò mí wò kó tí ẹ wò mí ṣe, tó bá tẹ̀ kọ̀ wò ṣùṣù tó dáa, mo ti gbọ́ ayọ̀bá mi. Ọmọ gbàgbé sórí gbogbo ìṣẹ́ àti òṣì ara ẹ̀, mo rẹ́dí láti Ọlọ́run. Mo irú wọn à ní òun ọmọ ìyá mi fìyẹn lẹ̀, kí ló ń ṣe ewúrọ̀ ọ̀la sórí èmi tí mo dúró owó lòún wò yìí. Ọmọ jẹ́ ń fowó tún ẹ ṣe, jẹ́ kí n fowó bà ẹ́, jẹ́ kí n fowó kí n fi gbọ́n ìṣẹ́ àtòṣì ara.
You must be very stupid. Are you mad? Are you crazy? Are you out of your mind? Ṣé mo eré ìyọjọ ẹni tí iṣẹ́ àtòṣì wà lára ẹ̀ ni? Àbí mo dọ́dọ̀ wa tọrọ owó rí? Àbí mo wá sí hòtẹ́ẹ̀lì yín wá tọrọ owó rí? Are you mad?
Ayọ̀bámi.
Will you shut up your mouth? Mo gbé dọ́dọ̀ ẹ ni. Ọmọọṣẹ́, ọmọ ọ̀dọ̀, arìndìn.
Orí ẹ̀ ò pè é. Mi ò láìkí irú àìdí ààrẹ náà. Kí ló ṣe é náà? Ó ní ojú ó níwọ̀nba ọ̀rọ̀ tó lè dá sí láàrin àwọn méjì. And then ọ̀rọ̀ ọkọ àtìyàwó èèyàn oníbẹ̀yàn ṣe lè dá sí. Ó gbọ́dọ̀ dá sọ̀rọ̀ ọkọ àtìyàwó.
Ṣé wàá okay? Ta lọ́kọ́ ta níyàwó? Are you mad or something? Ṣé èmi ló?
Èmi lọ́kọ.
Are you mad? Are you insane? Do I know you? Èmi lẹ̀ now.
Ìgbà tí tó yìí fún mi yẹn dùn mí. Ṣé left ló ń lò ní? Ẹ ọmọ ò lè fi ẹ́ lẹ̀ bẹ́ẹ̀. Ó kàn ń rò bẹ́ẹ̀ náà ni. Wọ́n ní àbá kú laṣọ ewúrẹ́. Bí ṣe wà yìí àtijọ́ rò pọ̀, omi àti èlùbọ́ lèmi àti ẹ. Kò sí bẹ́ẹ̀ ṣe lè dilute ẹ̀ tó, omi ò lè dúró lọ́tọ̀, èlùbọ́ lè dá dúró. Àjọ máa wà pọ̀ ní táyé máa fi parẹ́. Ọlọ́run ọba tí Ọlọ́run tó bá fún fèrè ní ọjọ́ èní yìí nípò yá nínú kí wà lókè àbí kí wọ́n wà sálẹ̀ àbí kémi dẹ̀ wà sálẹ̀ kí wọ́n wà lókè, bá ṣe máa bá dọ́dọ̀ Ọlọ́run nìyẹn. Gbogbo nǹkan mo ready là sórí.
Get your dirty hands off me. Are you mad?
Ayọ̀bámi, Ayọ̀bámi, ó mọ ẹni tó bẹ̀rẹ̀ sọ̀rọ̀ yìí. Aláṣẹ gbogbo Guinness lélẹ̀.
Are you mad?
Eléyìí máa fowó tú ẹ ṣe mẹ́.
Mo mọ̀ ẹ́ rí ni. Why are you talking to me? Mo mọ̀ ẹ́ rí ni.
Wo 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 sórí òtẹ́ tó ń wo yìí, bàbá mi ló ní.
Ọmọ yín rìn náà ẹ̀ẹ́dẹ́gbà kó sì yín lọ.
Ẹ̀yin ọjọ́ kan lèèyàn mọ́ra.
Ẹ kóra yín lọ. I don't want to talk to you. Ẹ fi mí sílẹ̀.
Ọ bá mi sọ̀rọ̀ sórí property tó bá pín lé ní ẹ̀gbọ́n mi ò lè gbà jù mí lọ, àbóyá wèrè ni.
Ah.
Èmi màá ló lórí ẹbí, àbó lórí burúkú ni gbogbo wọn.
Mami, please now. Mami,
Dúró náà. Ok, ó dẹ̀ pé àwọn èèyàn kan ti wà lẹ́yìn tó ń bẹ tó ń tún ẹ̀. Ọmọ kò sí nǹkan kan, ṣé ó mọ fóònù nọ́mbà wọn àbó mọ àdírẹ́sì ilé ọ̀dọ̀ wọn? Màá wá àwọn làbọ̀ ya wèrè, ṣọ́ fẹ́ sórí burúkú ni.
ẹ ní kẹ́ fi mí lẹ̀ kẹ́ máa bá ti yín lọ. Ẹ fi mí lẹ̀ náà.
Má máa sọ bẹ́ẹ̀ sí mi, àgbàlagbà tún ni mí, mo jù ẹ lọ.
Fi mí lẹ̀ sẹ́. Leave me alone.
Ẹ àgẹ́gbẹ̀.
Ẹ fi mí lẹ̀ náà. Ẹ fi mí lẹ̀.
Ọ̀rẹ́ mi láì má lè
Yé!
Màmá, ọmọ, ìyá, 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 ìní mo fẹ́ sọ̀rọ̀ náà. Ibi tí ìlọ ṣẹ̀dá.
Mo fẹ́ lọ bọ́ ọmọ mi.
Fẹ́ yà á bọ́mọ rin, yìí bọ́ ṣe sọ̀rọ̀, mo fẹ́ yà á bọ́mọ mi. Ọtẹ̀ ilé ta ti pẹ́, igbóhùn kì í sọ, mọ̀mọ́. Ẹ sọ bọ́ lídọ̀rẹ́, yé tí ọ̀bọ ìdọ̀rẹ́ pátápátá létí gbọ́, kó gbé mi mọ́.
Èwo ni tọ̀bọ níbẹ̀? Ọmọ mi wà níta. Mo iṣẹ́ tí mò ń ṣe náà ni kò jẹ́ kí n lọ bá látẹ̀lé, ó ti wà ń ta tipẹ́ kí n parí iṣẹ́ yẹn náà ni. Nígbà mo dẹ̀ rí pé ó ti ń pẹ́ jù, kí n dẹ̀ tè lọ́dà lóhùn, kí n padà kí n wá parí iṣẹ́ tó kù. Èwo ni tọ̀bọ nídọ̀rẹ̀ nínú ẹ̀?
Wọ́n jágbe mọ́ mi jàre, ṣé wọ́n mọ̀ pé bí wọ́n ṣe máa ń ṣe ní ìwà, ṣé wọ́n ẹ̀ ṣàkọ́kọ́ rẹ̀, ẹ̀ ṣẹlẹ́kejì, kà á kó ṣẹ́kù wá nínú kíṣìn, wọ́n á ṣe, kó ṣe, mo fẹ́ yàrá ọmọ mi, wà á lọ, èmi lápẹ́,
Èmi ò kí parí iṣẹ́ mi.
wọ́n ẹ̀ gbádùn iṣẹ́ rẹ o.
Èkìtì, Ọlọ́run mọ̀ nípa ọmọ ẹ̀.
Ní kẹ́hìn,
Ọlọ́run dẹ̀ níṣẹ́ látakò. Ọmọ ẹ̀ ti dúró síta tipẹ́ torí Ọlọ́run.
mo bó ṣe máa ń ṣe ní nì, ó ti mọ́.
Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run ọgbà tí mo ti wà ń bẹ̀ látẹ̀lé mo fẹ́ lọ náà ò bọ́tọ̀ ò jẹ́ kí n lọ. Mo ní àbí kí n ṣe lé, àbí kí n ṣe lé. Láti ìgbà tọmọ yẹn ti wà ń bẹ̀, ó ti pẹ́ tó ti wà ń bẹ̀. Mo dẹ̀ ní ọ̀dà ṣíṣí tó kù, jẹ́ kí n sáré lọ kí n wá parí tó kù.
Ìjà tẹ̀mí ní mẹ́ja o, mẹ́yọ̀ ṣiṣẹ́ rẹ̀ mọ́ṣẹ́, torí ká bá ti sọ ọ̀sìn kan wá wọ́n fẹ́ sọ sálárì. Ọ̀rọ̀ ká sẹ́ẹ̀dì account number. Wà wí káàṣì lọ́fẹ́, àkàyọ́ ní ọlọ́sìn wà yẹnu tọ́lẹ̀tì, wà yà mí tó àká.
Ẹ kí n tiẹ̀ pẹ̀lú gbogbo yẹn, kí ni tiẹ̀?
Ọkàn mi o, ọkàn mi o.
Àbó ṣíjú rẹ látàkùn báyìí kí n lọ sáré yọjú tó ìṣẹ́jú mélòó màá lò.
Mẹ́yọ̀ ṣiṣẹ́ rẹ̀ mọ́ṣẹ́, ẹ ṣèmi kọ́ lóṣẹ́.
Ṣé wọn lọ gbà mí síṣẹ́ ni?
Ẹ kó má ṣèmi kó ṣèmi èmi nìkan lọ́gbẹ̀ẹ́ sí kíṣìn ní ṣèmi nìkan lẹ́kẹ́ aṣọ yìí.
Hello, hello, kí ló ṣẹlẹ̀?
Iṣẹ́ mélòó ló ń bá mi ṣe? Wọ́n tún ṣe.
Hello, kí ló pariwo, kí ló tún ṣẹlẹ̀ sẹ́?
Ọ̀gá, ẹ má bínú torí Ọlọ́run, ẹ wò ó, Ọlọ́run máa ní jẹ́ ká rán látakò. Ọmọ mi ló pè mí, ó dẹ̀ ti wà á ta ti pẹ́. Mo ń ṣiṣẹ́ lọ́wọ́ náà, mo ṣe iṣẹ́ lọ́wọ́ lóde. N bá dẹ̀ wò pé à kó má di pé bóyá mo sáré fi iṣẹ́ lẹ̀ mo lọ bá, mo dẹ̀ ń ṣiṣẹ́ yẹn lọ. Nígbà mo wá rí pọ́mọ yìí ti wà á ta ti pẹ́, ó ti pẹ́ jù. Kí dẹ̀ ṣíṣí tó kù tí n bá dẹ̀ dé máa padà bá kí n sáré lọ gba nǹkan tó mú wá fún mi. Ó tán lèkìtì bá lé mi débi láti kíchìn ni o.
Ẹni sọ̀rọ̀. Ẹ Èkìtì, kí ló ṣẹlẹ̀?
Sá ń ṣeré o, ajá yà kọ́mọrin gẹ.
Ají what?
Mi ajá yà kọ́mọrin gẹ. Ṣí yéye, ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe, ẹ ṣàkọ́kọ́, ẹ ṣẹlẹ̀ kejì. Bó ṣe máa ń ṣe nínì, kà á ti ṣiṣẹ́ ní kíṣìn, kà á ṣiṣẹ́ ní kíṣìn. Ilé fóònù rẹ̀ arẹ́gìn, kà bẹ̀rẹ̀ gbé, gbégbé sétí, mo fẹ́ yàrá ọmọ mi, Àfiṣẹ́ lèmi líyà ṣe. Wọ́n ti wà mí lọ́rùn mẹ́ ọ̀dà ṣe bó ṣe máa ń ṣe nìyí ti mọ lọ́ra.
Èmi Èkìtì.
Bẹ́ẹ̀ ni. Àgbàdo.
Ọlọ́run mà ní parọ́ mọ́ ẹ̀.
Màmá, kí lẹ rí sọ sí nǹkan tí Èkìtì sọ sí?
Sá. Kò sí nǹkan tí mo rí sọ sí, mo ti ṣàlàyé fún yín. Mo ń ṣiṣẹ́ lọ́wọ́, ọmọ mi dẹ̀dẹ̀ ó pè mí. Àtìgbà tọmọ yẹn ti pè mí báyìí, mi lè fi iṣẹ́ yẹn lẹ̀ torí pé èmi náà máa ṣe padà dé wá bá. Mo dẹ̀ ń ṣiṣẹ́ yẹn lọ, ṣùgbọ́n gbà máa rí pọ́mọ yẹn ti pẹ́ níta jù, ó ti pẹ́ jù tó ti wà níta. Títí náà tó dẹ̀ kù, mo ní tí n bá ti dé màá bá kí n tiẹ̀ sáré lọ gbà nǹkan tó mú wá fún mi. Kí n dẹ̀ padà wá ṣiṣẹ́ ló bẹ̀rẹ̀ lé mi káàkiri lóde mò ń káwọ́ oṣù. Kí ni tiẹ̀ pàdú tẹ̀mí? Ìyẹn ni pé òun tó tẹ̀ wá nú ẹ̀ sí mi pàtó yìí.
Àbọ̀ wa bá lọ̀rọ̀ tìyín náà. Ó sọ nǹkan lẹ́ẹ̀kan náà pé ajá.
Ajá yẹn akọ́mọrin jẹ.
Ajá. How many times mo ti sọ fún ẹ pé kò yẹ lo àwọn language yẹn fún mi mọ́, àwọn ọ̀rọ̀ tó yẹ language tí ò ṣe subtitle. What's your problem? Ẹ màmá, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tọmọ yín fẹ́ wá fún yín lẹ́nu iṣẹ́ tí ò lè wọlé wá bá yín?
Mo wọlé pé kó má wàá dí mi lọ́wọ́ lẹ́nu iṣẹ́ náà ni o. Mo fẹ́ wọlé pé ẹnu iṣẹ́ ni mo wà, kí n kàn sáré yọjú sí lẹ́nu géètì. Owó àjọ ni mo fẹ́ gbà lọ́wọ́ tó máa mú wá fún mi pé kí n dájọ́.
Ẹ ń dájọ́.
Ọmọ mi ló ń fún mi.
Ẹ ń dájọ́.
Mi ò gbọ́dọ̀ jẹ́ alájẹ tán.
Ṣóṣù ti parí ní tẹ́yìn dá àbí kí ó bá lè jẹ́ kan tí mò ń rò àbí ẹ̀ ń yọ owó iléeṣẹ́ sẹ́yìn tẹ́ fi ń dájọ́ ni.
Ṣé bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí mo sọ ní ìsìn? Ṣé ọmọ mi ń ṣiṣẹ́ ń bí ni? Mo ló mówó wá fún mi láti pé tí n bá ń lọ lé ẹni tí mo máa ń dájọ́ fún kí n lè yà kí n fi dájọ́ fún un.
Bóyá tí ń dùn mí.
Ẹ má bínú, etí ò dùn.
Anyway, ìwọ mo bá lọ́rọ̀ tó pọ̀ jù. Látẹ̀ní lọ, I repeat, látẹ̀ní lọ, movement wọn máa ṣọ́ wọn. Ọjọ́ kọjọ́ tó bá tún fi ṣẹ́ wọn ṣeré, lẹ́sẹ̀kẹsẹ̀ jẹ́ kí n mọ̀. Because iṣẹ́ lẹ wá ṣe ń bíbà. Ẹni tí a máa fi ṣe yín ṣeré náà because àfọwọ́ yín dùn yín. And bọ́n ẹ lọ yìí, wọn náà fẹ́ lọ gba nǹkan lẹ́nu gate lásán lẹ́ àbí jẹ́ kó lọ gbà á. Tó bá lo 5 minutes.
Wọ́n náà mọ̀ mí.
Ẹjọ́ tó lọ lọ́ọ̀ mi, gbogbo nǹkan bẹ́ẹ̀ ni iṣẹ́ bíbá àfẹ́ ara kó máa fi jẹ́ ṣíṣe mẹ́lẹ́ ẹ fi iṣẹ́ lẹ̀ ẹ ń lọ. Ẹ ṣe nǹkan tẹ́ fẹ́ lọ ṣe kíákẹ́ pa àfẹ́ níṣẹ́ yín. Àníwọ́ náà, kí ni tí mo sọ fún ẹ ní last week yẹn?
Wúrà ọ̀la. Bíbí máa ń dúró sí rè. Ṣé kó pè mí ní ìsìn? Kó wá pè mí ní ìsìn bí máa ń dúró sí rè. Tí mo ti wá pẹ́ jù. Ẹ wo ọmọ mi, ó wá bí láìpẹ́ yìí. Ó wá bí láìpẹ́ yìí, ó pè mí. Mo dẹ̀ ní kó dúró dè mí torí mò ń ṣe nǹkan kan lọ́wọ́ ní kíṣìn. Tí n bá ṣe tán mi ní lè jáde. N máa dẹ̀ dé ta mi ìbámọ́.
Lóòótọ́ lèmi rí tó jà ń rìsífù kọ́ mi, ibi náà ló dúró sí.
Ó pè mí.
Ẹ̀ tó wá ń bá sọ èmi mọ̀. Ọ̀ tó dà pé bóyá ó gbà báyìí, èmi wà lọ́ọ̀kan bẹ́ẹ̀. Mo kàn ń rí gbà á ọmọ ìyá kìí tún ti dé.
Ó wá lọ.
Ó ti lọ báyìí.
Ṣé káwa ló ti lọ ni? Bó ṣe pè mí náà mò ń bọ̀ mi dúró. Ó ti wá lọ báyìí.
Èmi ò mọ̀, mi yà ọmọ ìyá kìí ló ń lọ báyìí. Ṣùgbọ́n ọmọ yóò ṣe ọmọ kékeré.
Kò ṣe nǹkan kan, ó dà á bára ń lé, ẹ má wọrí.
Ó ṣe ọmọ kékeré, ó dáa.
Má bá ń lé. Ẹ ṣe, má bá ń lé.
Ọlọmọ wa lè báyìí. Ah, èyí. Ah,
Ṣé ó ṣe wà lẹ́nu phone call yìí náà?
Bẹ́ẹ̀ ni mo ṣe wà lẹ́nu ẹ̀, nọ́mbẹ̀ ò lọ. Nọ́mbẹ̀ ò lọ. Kí ló tí Wúrọ̀lá ń ṣe báyìí? Tó dé ìdáyọ níyà sí oh God. Ah,
But kí ni problem yìí gangan náà? Wúrà ọlá tó ń sọ yìí adult ni, àgbàlagbà ni. Ó ti máa ń gbọ́ tó bá wá bí, ó máa máa lament ni, òun like iṣẹ́ tí àwọn ń ṣe o, òun like iṣẹ́ tí àwọn ń ṣe, òun fẹ́ wá owó gidi fún wọn. Bóyá ọmọlọ́mọ ti jáde, ó ti wá greener pastures lọ́n tiẹ̀. Bí ó ti jáde, bí ó ti lọ wá better part fúnra ẹ̀ ni.
At times o kì í rí sí bí wọ́n ṣe máa ń rí sí, ó máa ń sọ̀rọ̀, ó máa ń jẹ́ kí inú máa bí mi. Nǹkan mi là máa sọ, nǹkan mi ló máa máa sọ. Ah.
Ó dáa, kí ló wá fẹ́ ṣe é sí lẹ́yìn ìgbà tó ti lọ report fún àwọn ọlọ́pàá? Kí ló fẹ́ ṣe? Ṣé o fẹ́ kó mú ẹ̀rọ ẹlẹ́rù kọ́ dìde lórí ìwọ ọmọbìnrin yìí?
Ah.
Ah, Ọlọ́mọ tí ló ti ọ́sùn lọ, ó ti wá greener pastures lọ, gbogbo abẹ́yà gbogbo ẹ̀ máa da fún family ẹ̀, ó dún síbi òbẹ̀rẹ̀ sí ń pọ̀ ibi tí àbábà.
Ah, ó fún mi lẹ́dí. Ah!
Ó dáa, ṣó ti ríǹgì?
Kò lọ náà ni.
Ẹ má pè lọ, ó sì lè lọ. Ó sì lè lọ. Má pè lọ.
Bọ́lá fẹ́ wá sí báyìí ọ̀rẹ́ mi.
Èmi ò mọ̀.
Àdúrà tábíamọ ń gbà kó ṣẹ, kó ṣẹlẹ̀ wá lórí o. Àdúrà tábíamọ ń gbà kó ṣẹ, kó ṣẹlẹ̀ wá lórí o.
Wípé àwa táwa náà torí pé kò sẹ́ni tó mọ̀ wúrà ọ̀la.
Ká má ṣe mọ bójú ọmọ.
Mo fi yẹn sínú òkùnkùn mi. Òótọ́ ni mo máa tẹnu mọ́ wípé àlejò láyé,
Àbúrú má ṣe kángun sí wa. Oh,
life, life, ayé tí ẹlòmíì máa wà tí kò rí tó fi máa kú, ayé tí rí báyìí.
oh, Àdúrà tábíamọ ń gbà kó ṣẹ, kó ṣẹlẹ̀ wá lórí o.
Àwọn tí ẹ gbà mí o. Ayé wa kiri in substages. You've not tomorrow.
Ká má ṣe mọ bójú ọmọ.
Your life spent sailing to my shores. Just take it
Àbúrú má ṣe kángun sí wa.
and take it slowly and stop your own to its course.
Oh, oh,
Wúrà ọ̀la mi, ayé mi, ayọ̀ mi,
Àdúrà tábíamọ ń gbà kó ṣẹ,
adùn mi, yóò pọ̀ mi.
Màmá, wúrọ̀ ọlá kọ́ ló wà níwájú yín, èmi ni.
kó ṣẹlẹ̀ wá lórí o.
Kódà nọ́ọ̀sì tó ń tọ́jú yín gan ló jókòó sẹ́gbẹ̀ẹ́ yín yìí.
Ká má ṣe mọ bójú ọmọ.
Rárá o, mo mọ nǹkan tí mò ń ṣe. Wúrà ọ̀la mi ló jókòó síwájú mi. Tí mò ń bá sọ̀rọ̀, ọmọ mi mò ń bá sọ̀rọ̀.
Àbúrú má ṣe kángun sí wa.
Ọmọ mi lè rí iwájú mi kì í ṣe.
Màmá, èmi ni, ẹ rántí mi ni. Èmi lè sọ fún pé àlejò láyé. Èmi ló jókòó síwájú yín yìí.
Ẹ wo, ara mi ti yá o.
Àdúrà tábíamọ ń gbà
Nǹkan kan ṣe mí o.
kó ṣẹ,
Yorùbá bọ̀ wọ́n ní ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni nù lọ.
kó ṣẹlẹ̀ wá lórí.
Ṣé ẹ rí àtọmọ ẹni kú, àtọmọ wọn sọnù. Èmi ò tọrọ kankan lọ́wọ́ Ọlọ́run, kò dẹ̀ ní ṣe fún mi.
Ká má ṣe mọ bójú ọmọ.
Báwo kọ́ ló méjèèjì? Ọmọ mi kẹ́kọ̀ọ́ ní mọ́, ọlọ́mọ mi lọ́wọ́ mi lójijì. Fúnra lọ́mọ mi kẹ́kọ̀ọ́ fúnra lọ́mọ mi kẹ́kọ̀ọ́.
Màmá, ẹ ní sùúrù.
Èmi bá àwọn méjèèjì.
Ẹ ní sùúrù, màmá.
Mọ́mì, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n check BP yín.
Ọ̀rọ̀ tí mo béèrè lọ́wọ́ ẹ̀ kò dá mi lóhùn.
Ẹ wo ẹ sà, ọ̀rẹ́ yín lẹ máa bá sọ̀rọ̀. Ọ̀rẹ́ yín lẹ máa bá sòótọ́ ọ̀rọ̀ náà. Èwo ni gbẹ̀gìrì lórí rẹ̀ sì ṣójọra wọn ni? Ìtumọ̀ máa ga. Ṣé ní ibi tí ń bá dé yìí? Kí ló dé? Ṣé ìrítẹ́rí mi? Ṣé mo jọ office man ni? Ṣé bí ṣe wà mo jọ office man ni? Àbí bẹ́ẹ̀ ṣe wò mí mo jọ ẹni tó ní handwriting ni? Mo ní handwriting now. Mi ò ní handwriting. Àwa wí tán. Ṣé èmi náà mo wá ráyè tó yẹ ayé dà? Kò sáyè rárá, àyè wà fowó, wà fọlá, ó wà fàṣeyọrí, kò sáyè fúnra nù. Kí ẹ̀ẹ́dẹ́gbọ́n máa ní ẹ toilet roll mélòó lọ ti lò, ẹ kọ́ńdọ̀mù mélòó lọ já, ẹ ṣọ́ ti ṣe yàrá 204, ṣọ́ ti ṣe yàrá 201, níbo nìyẹn wà, lágo mélòó, láfítà màmí kòkò, kò sáyè rárá. Èmi ò ráyè gbogbo yẹn. Ẹ àwa wí tán kí n máa jẹ kí máníjà hòtẹ́ẹ̀lì.
Ẹ tiẹ̀ wá ní sùúrù náà díẹ̀ níbí ẹ. Jọ nítorí Ọlọ́run, gbogbo bó ṣe da ọ̀rọ̀ lẹ̀ tí ilẹ̀kùn yìí, property tí dáàdi yín kó sílẹ̀ yìí, jọ ta lẹ fẹ́ kó manage ẹ o?
Ẹni tó máa ti wáyé onínàgò ló máa ti lò ẹ. Ẹ wo ẹni tó lẹ́rú ló lẹ́rù. Ẹ wo àwọn lọ́ni property, àwa la máa ná nǹkan títí wọn, àwa títí wa náà ni àwa náà la ní. A ṣe é lẹ̀ fún wa ni ẹ, but kò sí àìkòkò sáyè fún láti ṣe wá ṣe manager hòtẹ́ẹ̀lì ni. After all, graduate wà ń gbòòrò náà. Kó lọ kọ́ tó bá ti kọ vacancy síta, tó bá kọ́ sẹ́nu ọ̀nà hòtẹ́ẹ̀lì bíbáyìí, kó tún lọ kọ́ sí junction, kọ́kọ́ sí títì, ó ti yé yín sìn pé vacancy for manager. Ẹ tún wá wò nǹkan tó tẹ̀ wá ṣe tó tẹ̀ wá bí mi inú láyé lọ́rùn tó yẹ pé ojú mo kàn ń bọ́ìlì ni. Ẹ má jẹ́ kí n parọ́ fún mi, mo kàn ń bọ́ìlì, mo wá nǹkan fi wá wò mi ò rí títí.
Ó ti yé yín sìn. Gbọ́ wa lọ ra kóòtù rẹpẹtẹ. Wọ́n lọ ra kóòtù rẹpẹtẹ sínú ọ́fíìsì. Ó ní kémi máa wọ̀ yẹn kí wá jókòó bí Ayéfẹ́lẹ́. Ẹ wò bọ̀dá Ayéfẹ́lẹ́, ẹ má bínú. Ó ti yé yín sọ, ọmọ sàn ló ń kó pópó báyẹn. Ẹ má bínú torí tọlọ́hun. Ó ti yé yín, dádì wa ló fa gbogbo eléyìí náà. Kọ́ máa lọ ra kóòtù fún mi pé kí wá jókòó sójú kan bí èrè. Ayé ẹ̀dá. Ṣé mi náà ẹ wò bí ṣe wà yìí? Ṣé ìrítẹ́rí mi ẹrí mi ti ní júrí lẹ́sẹ̀ ni? Ojoojúmọ́ mo fi ṣe road work. Orí ìrìn lóore wà. Ó ti yé yín sìn. Mú un ṣe lẹ́dẹ̀ náà tó máa fẹnu túgbó kiri. Ó ti yé yín.
Ẹ tiẹ̀ dúró náà, jẹ́ ń bi ẹ́ ní ìbéèrè kan. Mò ń bẹ sọ̀rọ̀, òun fi mí mu ọtí náà, òun jọsẹ̀ mọ́lẹ̀. Jọ nítorí Ọlọ́run, ṣé ará àta ni kí daddy yín lọ pè kó wá bá òun manage property tó tó yìí? Ní nǹkan tó yẹ kínú yín máa dùn pé bàbá yín ní kẹ́ wá bá òun manage iléeṣẹ́ òun.
Èmi ò láìkí ẹ. Ẹ mọ̀ pé Bíbélì wájú ló ti bẹ̀rẹ̀, kéwú kẹ̀dẹ̀ ní Kùránì, èèyàn máa bẹ̀rẹ̀ látẹ̀yìn ni. Ó ti yé yín sọ̀rọ̀ tẹ̀mí pẹ̀lú yín sọ kò ju Arabic náà. Ẹ tún ti mú látẹ̀yìn wá bá mi. Mo àtúrọ̀ ǹgbà tí dípọ̀ tẹ̀ ti ní òun ò lè ṣiṣẹ́ mọ́, òun ò ráyè iṣẹ́ máníjà hòtẹ́ẹ̀lì. Ṣé bí ọmọ wẹ́lò mi níta tó máa bá wọn ṣe ni. Ẹ wò, ẹ jẹ́ ká tí kò nà ọmọ ẹ jẹ́ àti pẹ̀pẹ́ jẹ́ kúrò lórí ìta yẹn. Mo èmi pẹ̀lú yín lọ́rọ̀, mo fẹ́ rí yín wọ́n nà wọn. Ó ti yé yín.
Bá mi sọ̀rọ̀, mo wà mí báyìí, bá mi sọ̀rọ̀.
Ṣó ti gbọ́?
Ọ̀rẹ́, òun náà mo yìí ń bá sọ, ẹnu ẹ̀ náà ló dé bá mi yìí.
Ẹ ṣó ti wá gbọ́?
Ó máa farabalẹ̀, wọ́n ṣáà farabalẹ̀.
Ẹ wò, màá máa rí yín. Ẹ jẹ́ kí mi ṣì yín lẹ́nu.
Àwa ló fẹ́ sílẹ̀ yẹn.
Wo wo wo, ṣé ò rọmọ ẹ? Ṣé ò ń rọmọ ẹ? Bó ṣe fi wá sórí ìjókòó, ó ń lọ. Àwọn àgbàlagbà méjì fẹ́ bá sọ̀rọ̀, ó dẹ̀ dìde, ó dẹ̀ walk away from us.
Ṣọ́mọdé lè ṣe. But Délé, kí ni fẹ́ ṣe sọ̀rọ̀ àwọn ọmọdé yìí? Ẹ́ èyí tó jẹ̀gbọ́n ló sọ pé òun ò ṣiṣẹ́ mọ́ yẹn. Èyí àbúrò ta tún sọ pé kó wá máa bá wa mánéjì hòtẹ́ẹ̀lì, kò tí ì lọ́sẹ̀ 2 o tó ti ń sọ pé ẹ iṣẹ́ yìí ti sóhun, òun náà ò fẹ́ ṣiṣẹ́ mọ́. Kí ni problem? Níbo ni problem mi ti wá gangan gangan?
Ẹ ọ̀rẹ́, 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 wọ́n ní ẹjẹ́ òun jẹ́ ti tẹ̀lé kéèyàn máa mọ̀ dá.
Ìwọ kò yé mi.
Jọ nítorí Ọlọ́run, ta la rí bá wí? Ìbéèrè ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀, ta ni orí bá wí gangan gangan gangan?
Ìyẹn gan ni ò yé mi o. Ta ni aríbáwí? Ta ni ìwọ?
Ìwọ ni. Ló tún sọ̀rọ̀ bá ìwọ ni. Jọ nítorí Ọlọ́run, ẹ̀mí ló mo ti máa ń sọ fún ẹ nípa bó ṣe ń train àwọn ọmọ ẹ yìí.
Lọ́nà wo?
Ìtọ̀nà tó fi ń tọ́ wọn yìí òun ṣe ipa ẹsẹ̀ tí òbí fi ń tọ́ ọmọ. Ìpọ̀jù yìí gan fúnra rẹ̀ ló fẹnu rẹ̀ sọ fún mi pé ẹ̀ ń pín ẹyin jẹ, bàbá àtọmọ ẹ̀ ń pín ẹyin jẹ, nǹkan ti ju tí ò yẹ kó máa fi tí gbàyàn gbọ́.
Délé, àwọn ọmọdé yìí ò ń ṣọmọdé mọ́. Ẹ wọ́n ń pẹ́yìn jẹ yẹn, jẹ́ ká gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣọmọdé ni wọ́n ni? Ṣé mi ò náwó lé wọn lórí ni? Ṣé gbogbo effort mi lórí wọn, ṣé nǹkan tó fẹ́ fi san fún mi ni?
Ṣé
Gbogbo nǹkan tí mo kọ́ kalẹ̀ yìí kì í ṣọ̀wọ́n ni mo ti torí ẹ̀kọ́ ni. Tí bá débi, tí bá lọ síbi àgbáre, ta ló máa take over? Ẹ́
nítorí wọ́n gan bó ṣe ń sọ̀rọ̀ gan, ọ̀rọ̀ tó ń sọ ò ṣe gbọ́ sétí, torí mo jẹ́ ọ̀rẹ́ ẹ ni. Mo bá yẹn sọ̀rọ̀, ló ń sọ fún mi pé daddy òun ní kó òun wá ṣe mánéjà, ṣé òun ní handwriting níjọ, ṣé kò lọ sí school ni?
ah, eléyìí mo kúkú rán lọ sí school, ó wọ yunifásitì.
Mo mọ̀ kó lọ sí school.
Àwọn kóòtù ló bá lọ, fake result ló ń gbé wá fún mi lé, tèmi rò bí pé school lọ ti fún un. Kò ká yunifásitì já rèrè, kóòtù ló tẹ̀lé lọ.
Ó dà, ó mọ̀ ṣé mo nǹkan tí mo máa tó ṣẹlẹ̀?
Ọmọ wèrè ọ̀nà òun ni number one.
Jẹ́ ká tiẹ̀ yìí gbé ọ̀rọ̀ òun ti sẹ́gbẹ̀ẹ́ kan. Sórí yìí ẹ̀gbọ́n ẹ̀ yẹn, ó dà pé yẹn gan ni mo ní láti bá sọ̀rọ̀, nítorí ojú yẹn tutù dáadáa, ó dẹ̀ máa ń gbọ́ ọ̀rọ̀, kò dàbí eléyìí tó ń jọsẹ̀ mọ́lẹ̀ bí ẹni pé kínní.
Eléyìí pẹ́ ń Jẹ̀bú, ọ̀dọ̀ ìyá ìyá ẹ̀ ló gbé dàgbà, agídí ni mo lọ fi mú Jẹ̀bú kó tó tẹ̀lé mi wá síkù.
Well, anyway,
So agídí ìdílé wọn bẹ̀ yẹn ní Jẹ̀bú, òun ló wà lára ẹ̀.
báwo ni ti woman kitchen yẹn? Ṣé ó dẹ̀ ti padà sẹ́nu iṣẹ́?
Padà kẹ̀, ṣé yẹn níṣẹ́ ṣe ni? Ṣé yẹn níṣẹ́ ṣe ni?
Láti gbà yẹn?
Mo ti pè wò ó, mo ti pè é pè é pè é pè é, òun bọ̀, òun máa wá, ẹ ọmọ òun kan sọnù, mi ò mọ ọmọ ẹ̀ tó ń sọnù.
Ah, woman yẹn dẹ̀ mọ oúnjẹ sè o, mo ò gbọ́dọ̀ lose irú èèyàn bẹ́ẹ̀ yẹn o.
Ta ni?
Woman kitchen yẹn, ó gbọ́dọ̀ lose ẹ.
Mi ò gbọ́dọ̀ lùsẹ̀. Àìmọye tó mú oúnjẹ sè tó bá ní òun ò ṣiṣẹ́ mọ́ kó máa lọ, ṣé àwọn fi tipa ṣiṣẹ́ ni? Mo dẹ̀ ń pè, mò ń pè, ó sọ pé ọmọ òun kan bóyá àwọn kan ti fa ife ẹ̀ lọ.
Ṣé àwọn ọmọ mi wúra wàrà?
Ah, ìwọ̀n bí wọ́n around torí àná ni mo ti school dé bí akẹ́kọ̀ọ́ check ṣá.
Ó ṣe nígbà tó ti lóun ọ̀fẹ́ gbogbo rẹ̀ lọ́sẹ̀ pàtó lójú ọmọ mi.
Òun náà ló ní àwa òní ká máa lọ.
Ìgbà tí ò sẹ́ni bọ́dé ní kọ́kà.
Èmi sí ẹ.
Báwo ni? Báwo wá ni kí lẹ gbọ́n pa wúrà báyìí?
Kò tiẹ̀ yé mi mọ́, àwọn ọlọ́pàá yẹn láwọn ti wá wọn wá wọn, àwa náà lè ti wá wọn títí àti ẹ̀ lè sọ pé bí báyìí ló wà.
Ìjọba wà lára mọ́ mi báyìí.
Òun náà ń sáré lọ bá rògbò. Pé ti sún mi.
A máa rí lágbára Ọlọ́run. A máa rí.
A máa náà máa kí wọn fáyín fẹsẹ̀ sí, a máa rí.
Bí a wọlé.
Ẹ pẹ̀lẹ́ màmá, Ọlọ́run á mú àlàáfíà wá. Àmọ́ o, Bíbélì sọ wípé ẹni bá gba wòlíì lórúkọ wòlíì, á jèrè wòlíì. Mo sọ fún yín pé kí ẹ wá rí mi lórí ìṣípayá tí mo ní lórí wúrà ọlá. Mo sọ fún yín pé ní kíákíá ni kí ẹ wá o, ṣùgbọ́n ẹ kọ̀, ẹ wá. Ẹ sọ fún mi pé tó bá di ìgbà tí ẹ bá ní off lẹ máa tó wá. Ó mà ṣe o. Títí dìsìn báyìí ẹ wá náà o. Ṣé mọ̀ wípé ìgbọràn sàn jẹbọ rírú lọ, ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò lọ. Mo sọ fún yín.
Òótọ́ ni mo ṣe fún ọ sílẹ̀, ṣùgbọ́n kò ṣe nínú iṣẹ́ tí mo.
Ní ti wúrà ọ̀la, àdúrà la máa gbà o. Mo sì mọ̀ wípé aláàánú Ọlọ́run ọba á bá wa rí, á wà ní àwárí fún wa. Ẹ fọkàn yín balẹ̀.
Alàgbà, ẹ ṣé gan. Thank you very much. Mummy, ẹ pẹ̀lẹ́ mà. Mo fẹ́ assure yín wípé ọmọ yín lágbára Ọlọ́run máa rí. I'm a police officer and mo dey assure yín pé a máa rí. Mo fẹ́ kẹ́ fi yẹn sọ́kàn torí kì í ṣe nǹkan tuntun. Àìmọ̀ ìgbà tó ń wáyàn tó pé àwọn ọlọ́pàá we get them, máa rí wọn. So kì í ṣe pé bóyá a lè rí. We will try our best and I can assure you wípé a máa rí ọmọ yẹn. Mo dẹ̀ fẹ́ kó jẹ́ pé kí wọ́n farabalẹ̀. Wọ́n dà pé bóyá nígbà tá a bá rọmọ tán, wọ́n máa wà ní inú àárẹ̀. Ìyẹn ni mo fẹ́ kí ẹ fi ojú yín àti àlàáfíà ní ìfẹ́ kẹ́ rí ìfẹ́ rí ọmọ yín. Ǹjẹ́ ọ̀rọ̀ yín mà? Ṣẹ gbọ́ mà?
Ọ́físà Sọ̀yà, ẹ ṣiṣẹ́ ọwọ́ yín, ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah. Jésù Kristi, ẹ pẹ̀lẹ́ màmá, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Sorry.
Olúwa fi fún ni, Olúwa sì gbà á. Ìbùkún ní forúkọ rẹ̀. Ọ́físà Sànyà, mama is gone.
Àdúrà tàbí a máa ń gbà kó ṣẹ,
Ó mà ṣe o. Ká wí fún ni ká gbọ́, wọ́n wu ọmọlúwàbí là ń lò.
kó ṣẹlẹ̀ wá lórí o.
Ìṣẹ́jú mélòó ni wọ́n fẹ́ fi wá rí mi?
Ká má ṣe mọ bójú ọmọ,
That is it. Nítorí ọmọ, a lè pè yín ní iṣẹ́ iṣẹ́ iṣẹ́.
kàbúrú má ṣe kángun sí wa.
Tí iṣẹ́ bá sọnù tó ń bá wà láyé ńkọ́?
Oh, oh, oh.
Báwo lè rí tẹ lọ?
Ọ̀rẹ́, ọ̀rọ̀ ò dáa rárá. O ò lè believe pé mọ́mì pèmí sí lọ́wọ́ padà wá.
Ẹ́ Oh God! Ẹ̀gbọ́n mo kí ló ń ṣẹlẹ̀ sí kìíní sí rè gbọ̀ngàn náà? Ẹ̀gbọ́n ẹ̀ láyé wá àti rí. Ìyá ẹ̀ tún fún ṣẹlẹ̀ wọ́n tún kú. Kí ló ń ṣẹlẹ̀ gbọ̀ngàn náà, irú kí leléyìí?
Nǹkan tó ń dùn mí jù náà ọ̀rọ̀ yìí At her age, Pèmísírè, wúrú challenges tó ti ń face. Like, tí bá ń rọrọ ẹgbẹ́ mi báyìí, ó máa ń baffle me seriously. Because mi ò mọ nǹkan tí mo lè sọ. At her age, wúrú nǹkan tó ti ń face, wúrú challenges tó ń go. Like mo ti ẹ̀ mọ̀ mi, I don't know. Like, I don't get.
Kí la wá fẹ́ ṣe báyìí?
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́, èmi rò pé time tí Pèmísírè tó ní ìdíwájú lélẹ̀, because ẹni tó bá kú ni kù òun là ń bá jára, àbí kí lẹ fi?
Ọ̀rọ̀ tó sọ, òun ni mo tẹ̀lé. Bíi pé wọ́n ní ìgbà ìṣòro, òun là ń mọ ọ̀rẹ́. So Pèmísírè ti nídìí ẹ̀kọ́ wa ní ìsìn tó káwa náà ṣe kí ni ká tẹ́wọ́ gbà á. Inú ilé tajà ń gbé yìí náà, àmì èrò là ń gbé bẹ̀. So tóun náà bá join wa, kò sí kan tó bá dé.
Àjù mẹ́ta yìí lọ.
Ẹ̀yin ò kò yẹ kí ìyá yìí tí kú báyìí náà. Ìyá yìí jìyà gan lórí ọmọ abiyamọ.
Dèndérígà o. Àlejò láyé.
Ọlọ́run máa bá
Ṣọ́wá wúwo ṣọlẹ̀ tẹ̀. Àlejò láyé.
nípa burú mọ́ ọmọ bíbẹ̀ we have to
Ayé gba jẹ́jẹ́ ó gbẹ̀sọ. Àlejò láyé. Bílù gángan ṣòun láyé rí ye. Àlejò láyé. Kọjú sí mi kọ̀yìn sí ẹ. Mádégádégá. Ó ń dùn fáwọn kan, ó korò fẹ́ lómi. Ó ń dùn fáwọn kan, àló ń korò fẹ́ lómi. Àní ibi ọba rí i dé ló mọ̀. What you know, you know. What you don't, you don't. Máa jàǹpátá.
Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀? Mo fẹ́ jáde ńsìn, mo ní kí n wẹ̀, mo rí ẹ tó ń ronú. Kí ló fà ronú? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ìwọ náà, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni ò tó rọ̀.
Ọ̀rọ̀ wo?
Ìwọ náà wo woman kitchen yẹn.
Ẹ kí ló ṣe?
Woman yẹn ṣe dà tó, woman yẹn kàn dédé kú. Ó kàn kú mysteriously, àmọ́ tó pa.
Ó kú.
Ó kàn dédé kú.
Kí ló pa?
Àwọn náà ni mo sọ pé àmọ́ nǹkan tó pa. Jọ, kí ni ò tiẹ̀ tó pa yín nǹkan tó ṣẹlẹ̀ sí woman yẹn? Òkú odidi ọmọ, odidi ọmọ òkè kó pè ìyá ẹ̀ pé mo bọ̀ wá bá yín o. Kò délé, kò dóko, wọn ò rí wọn rárá, wọn rárá. Èrò níyàn tó báyàn ni. Kò dẹ̀ bọ́lẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Woman yẹn nice ju kó kú báyẹn lọ. Woman yẹn máa nice o. Woman yẹn kọ́ ló yẹ kó kú rárá. Ikú ò tọ́ sí.
Pọ̀jù pọ̀jù pọ̀jù. Ó ti ń fàágùn náà láì ṣe Arabic. Ah, kí ló ṣẹlẹ̀ gangan? Ẹni tó náìsì ikú ló máa pa. Ẹni tí ò náìsì náà ikú náà ló máa pa. Ó nọ́mà náà ó mọ ẹlẹ́ran ara ni gbogbo wa náà ó máa rí bákan. Bọ̀ bí wọ́n ṣe ń mu yẹn, òun sọ di kéwù ni.
Wọ́n kò tí ó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípa ọ̀dájú ni ẹ o. Ọ̀rọ̀ yẹn ò wẹ́ lára bó ṣe wọ̀ mí lára o.
No, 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 má rò bẹ́ẹ̀ o. Bí wọ́n ṣe rò ọ̀tọ̀. Ó mọ̀ pé bó ní kálukú ṣe máa ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹ̀
Ìrònú gbogbo wa kẹ̀rẹ̀ ni kò dọ́gba. Ó mọ̀ pé bí ìrònú títí ẹ sólò ni. Wàá rí kó ra dákẹ́ jẹ́jẹ́ ni. Tẹ́mi bá ń ronú èmi òun sólò. Ìgbà yẹn ni máa ń bọ̀ èmi máa ń.
So bí wọ́n ṣe ronú rè. Àná ni mo mọ̀ ẹ́ náà.
Ẹ bẹ́ẹ̀ mi ṣe. No, máa wù pọ̀ ó dà pọ̀ jù.
Àná ni mo mọ̀ tó ẹ̀bẹ̀ ní ronú báyà bí. Kò sí problem.
Ó dúró ìgbà tó ń ronú báyìí pé woman tó ń dáná ní kitchen o. Tí dádì bá kú gangan kí ló fẹ́ ṣe?
Ah ah, nísinsìnyí, o ti ro kúrò dádì.
Irú ọgbà ní dádì ò ní kú.
Má sọ̀rọ̀ bá jáde, dádì ṣe máa kú, kí lè rọ ọkùnrin gan. Ah, kí là ń sọ, kí ló ń sọ, kí ni kọ́tọ̀kọ́tọ̀? Tètè má lọ, tètè má lọ.
Inú ń bí ẹ pọ̀ jù.
Tètè má lọ.
Sórí lágbọ́rọ̀ lọ́wọ́n bá dádì àdàgbà wọn àdógbò. Bọ̀ tí ikú náà ló máa pa wọ́n.
Àmì o, àmì o. Kọ́ má ṣáà ti kú sí, tètè má lọ.
Ẹ wọ́n lè kú, wọ́n lè kú.
Má ò ń lọ sọ́fíìsì àbí?
Èdè ìlú wo ní ọ́fíìsì?
Kí ló dé?
Ṣọ́fíìsì tí wọ́n ti kọ́ lẹ̀ lèmi máa lọ ọgbọ́n àbí rí torí mi orí táì lọ́rùn mi nàbórí mi tí mo wọ kíní ni tí mo wọ suit.
Má pẹ́, má pẹ́, má pẹ́, má pẹ́, ó ṣe.
Wọ́n ti yé ẹ, wọ́n lè lọ sọ́fíìsì náà. Ọgbẹ́ èmi lé lọ gbóró nìyẹn, ó ti yé.
Ìgboro. Má pẹ́, ṣáà má fòrú rìn.
Orúkẹ ẹ bó lè forú rìn títí 1 2 máa dé náà.
Ó ò dẹ forú rìn. Ó yá ẹ o.
Aago kékeré ni.
Ẹ̀gbọ́n ńlá, mo ti wà níbi tí pẹ́ tí mo ti ń pè yín. Mo tẹ̀ ti wọnú ilé gan. Sẹ́ni kankan nulẹ̀. Mo ti wá yín kiri inú ilé mi mọ̀ pé bí ilẹ̀ jókòó sí. Tí mo ti wọnú kitchen, mo ti mélè, mo ti mélè. Tí mo ti pè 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 ẹ̀dẹ̀ sílẹ̀kúnlẹ̀.
Ó tún wọlé.
Mo kàn ní kí n jáde ń sin ni mo kàn rí yín bíbá yìí ni. Kí lẹ̀ ń rò? Kí ló ṣẹlẹ̀? Máa ronú bẹ́ẹ̀ yẹn o. Ẹ́ ọ̀rọ̀ yín gan-an ojúmọ́ kan àrà kan ni. Bẹ́ẹ̀ náà ní jẹ́ ta. Ẹ́ mo ti dọ́dọ̀ yín tán, mo ti pè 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 ẹ gbọ́, ẹ ṣáà rọra, ẹ rọra o, ẹ rọra kẹ́ má lọ para yín kú o.
It's a problem.
Ah.
Iṣẹ́ mi ni. Ọkọ̀ ń worry mi gan serious. Well, woman kan tó jẹ́ church member mi, òun ni ọmọ ẹ̀ sọnù. Ó ń ṣiṣẹ́ ní Dennis Hotel. So wá worry mi gan. Iṣẹ́ yìí ṣe iṣẹ́ tó le gan now. This is a small community. Àmọ́ máa wá ọmọ bẹ́ẹ̀ tá a rí. Kí ló dé? I'm using it with passion láti wá ọmọ yẹn. Mo gbọ́dọ̀ bá woman yẹn rí ọmọ yẹn. Alright? So ìyẹn gan ló ń worry mi. Ah, kò sí nǹkan tí mo ti rò. Ah, báwo ló ṣe fẹ́ disappear ní community? Àbó rí So ló gba gbogbo mind mi. I don't even mi tẹ̀ mọ́ra mi mọ́ wà pa.
Ẹni wọ́n yẹn ṣiṣẹ́ ní Dealings Hotel.
Oh yeah.
Then ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí náà, níbo ló ti ṣẹlẹ̀?
Dealings Hotel náà ni.
Ilé serious o. Ẹ̀gbọ́n, ọmọ tá à ń sọ̀rọ̀ nípa yìí, báwo ló ṣe rí gan-an? Kí ni body description ẹ̀?
She's dark, ó wà endowed níwájú àtẹ̀yìn. Normal height ti obìnrin. Kò ṣẹni téèyàn lè, kò ṣe ọmọ téèyàn lè ṣì tó bá rí fún description. Màmá ẹ̀ ní ó pè pé òun bọ̀. Ó dẹ̀ ń bọ̀ lóòótọ́ because wọ́n kàn fún àpọ̀n rí náà lótẹ́ẹ̀l. So báwo ló ṣe wá kí báwo ló ṣe disappear? How? How is it possible in that community?
Ah, ní same Dealings Hotel yẹn.
Yeah.
Ok, ẹ jọ̀wọ́ ẹ̀gbọ́n. Ó tó time ìgbà wo ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀? Ṣé ẹ lè rántí exact time tó ṣẹlẹ̀?
Kò pẹ́. 11 of April, to be precise.
11th of April. Ẹ̀gbọ́n, same 11th of April, mo wà lóòtẹ́ẹ̀lì yẹn torí mo ní site kan nítòsí ibẹ̀.
Yeah.
Ìṣẹ̀lẹ̀ kan dẹ̀ ṣẹlẹ̀ tí mo fojú mi rí lọ́jọ́ náà. Ẹ rà bàbá, ṣe wà pa.
Àdúgbò fọlọ́run.
Ó dàbẹ̀ ni pé ẹ mọ̀ mi, ẹ dojú mi mọ̀.
Èmi ò lè mọ yín torí àwọn igba igba èèyàn ló ń wọ bíbà yìí. Ṣàwọn pé ibà ilé ajé ni.
In fact, yeah, that's it.
Àti pé àwọn tó bá dẹ̀ ń ṣe dáadáa sáwà, a gbọ́dọ̀ mọ̀ wọn. Ẹ̀yin náà máa ṣe dáadáa sí mi sì máa mọ̀ yìí.
Mo lè máa ń wá bí dáadáa o. Yeah, èmi ló ń kọ́ site tó wà níbẹ̀. Yeah, nǹkan kékeré tó wà níbẹ̀.
Ok, tó wà lọ́kàn tó ń wu yẹ̀pẹ̀ sí yẹn.
Yeah, èmi ló níbẹ̀.
Àbá tó fi ṣe ń dán.
In fact, tí bá ti wá sí Ìkòròdú bẹ́ẹ̀, màá tẹ̀ make sure pé any little thing tó bá lè ṣe, màá tẹ̀ ṣe síbẹ̀. Yes. And mo lè máa ń ṣe fàájì níbí dáadáa o. Yeah, as a matter of fact, tí n bá wo map, tí n bá rí pé traffic wà lọ́nà, ẹ máa ń sun bí náà. So in fact, mo mọ̀ ẹ máa ń rí a lot of people every day, so
Ẹ bá ti ṣe dáadáa sí mi, sèmi náà máa mọ̀ yín náà.
ẹ̀yin àti dáadáa yìí ṣá. Ah!
Dáadáa ló ní ilé ayé tí ò bá ṣe dáadáa, yóò lọ yí dáadáa.
Ẹ̀yin àwọn ewo yìí nǹkan tẹ́ ti máa kọ́ sí gbòòrò pẹ̀lú dáadáa dáadáa tẹ̀ ṣe yìí. Yeah. Mo ti ẹ̀fẹ́ draw attention yín sí fún. Yeah, bí mo ṣe wà ní site mi lẹ́ẹ̀kan yẹn, mo rí i pé woman kan ó ṣubú sílẹ̀ níbí báyìí. Àwọn guys méjì kan dẹ̀ wà níbẹ̀, mo dẹ̀ rí pé ẹ̀yin náà wà níbẹ̀. Woman yẹn ó mí síwájú báyìí, ó dẹ̀ pọ̀n sẹ́yìn náà. Yeah.
Ok, ẹ̀rí woman, ẹ̀ ń tẹ̀sán ti yé mi, woman ní gírì yẹn ni. Gírì ló gbé, tó nọlẹ̀, gírì ló gbé.
Gírí ló gbé woman yẹn.
Bẹ́ẹ̀ ni.
Mo ní wá gbé lọ.
Ṣé mo pé àwọn olè gbà kí aburú ṣẹlẹ̀ sí ọ̀kan dẹ̀ máa wọ ẹsẹ̀kẹsẹ̀ bó ṣẹlẹ̀ wọ́n ti gbé lọ sí hospital.
Àwọn máa gbé lọ sí hospital. Ah ah, ó láwọn ewé bíi méjì sí mẹ́ta tó máa jápọ̀ tó dẹ̀ máa lò fún un.
Àmọ́ tí sáré ti revive wọn. Irú àwọn eléyìí ò lè máa wò ó lẹ́yìn hospital náà gbé lọ. Wọ́n ti gbé lọ, Ọlọ́run wò sàn tó lọ.
Ẹni gèrè ló gbé woman yẹn. But kí ló dé tí wọ́n á gbé sínú boot? Boot. Yes.
Ẹ nà ẹ bóyá ẹ̀rí dáadáa ni bó ṣe sínú ọ̀lẹ̀ gbì inú mọ́tò lọ gbé sí.
Ohun tí ò dá ò dá kò dá ló ń jẹ́.
Àwọn lè máa gbéyàn sínú búùtù.
Èmi rí
Òye gbélé ayé rẹ̀ o.
inú boot náà gbé woman yẹn sí. Wọ́n wá bẹ́ẹ̀ náà.
Ẹ wò bá lèmi tiẹ̀ ṣe fẹ́ mọ̀. Nǹkan ṣẹlẹ̀ kọ́ dùn ẹ̀mí ní ẹlẹ́ni kó máa kú. Báwo lè ṣe fẹ́ mọ̀ bóyá nu búùtù àbí bí kan lọ gbé sí. Tèmi ni pé kí nǹkan máa ṣẹlẹ̀ wájú òtẹ́ẹ̀lì tí mo wà.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Ẹ̀hẹ́n.
But ẹ̀gbọ́n, ah, lórí ilé tó ṣẹlẹ̀, èmi máa fún yín ní info tó legit pa, torí mo dá sọ̀rọ̀ yìí lọ́jọ́ náà. Ṣẹ́rí gate man hotel yẹn, orúkọ ẹ̀ jẹ́ Mr.
Yeah.
Ọlátúnjí Ẹ̀dínmú.
Ọlátúnjí.
Ọlátúnjí. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀.
Mr. Olatunji, at this point, má fún wa ní gbòdìdí sọmọ. Kí ló ṣẹlẹ̀ gangan? Dá mi lóhùn.
Mi ò parọ́ fún yín. Gìrì ló mú obìnrin yìí. Mi ò lè parọ́ fún yín.
Kiri. Torí pé o ò fẹ́ràn ẹ̀ rárá tó. Look, ọlọ́pàá làwà.
Gbogbo ohun tó ṣẹlẹ̀ la mọ̀.
Mi ò pa ọ́, mi ò pa ọ́ fún yín. Mi ò.
Ó fẹ́ràn rẹ̀. Gbogbo ohun tó ṣẹlẹ̀ láti mọ̀. Hello. Kí ló ṣẹlẹ̀ gbogbo?
Kí ló ṣẹlẹ̀ bọ̀bọ̀?
Èṣù ni.
Ta lọkọ, ta níyàwó? Are you mad or something? Ṣé èmi ló?
Èmi lọkọ.
Are you mad? Are you insane? Do I know you? Èmi lẹ̀ now.
Gba títò yìí fún mi ẹ̀ ń dùn mí. Ṣé left ló ń lò ní? Ẹ ọmọ ò lè fi ẹ́ lẹ̀ bẹ́ẹ̀. Ó kàn ń rò bẹ́ẹ̀ náà ni wọ́n ní àbá kú láṣọ ewúrẹ́. Bí ṣe wà yìí àtijọ́ rò pọ̀, omi àti èlùbọ́ lèmi àti ẹ. Kò sí bẹ́ẹ̀ ṣe lè dilute ẹ̀ tó, omi ò lè dúró lọ́tọ̀, èlùbọ́ lè dá dúró. Àjọ máa wà pọ̀ ní táyé máa fi parẹ́. Ọlọ́run ọba tí Ọlọ́run tó bá fún fèrè ní ọjọ́ èní yìí nípò yá nínú kí wà lókè àbí kí wọ́n wà nsàlẹ̀ àbí kémi dẹ̀ wà nsàlẹ̀ kí wọ́n wà lókè, bá ṣe máa bá dọ́dọ̀ Ọlọ́run nìyẹn. Gbogbo nǹkan mo ready là sórí.
Get your dirty hands off me. Are you mad?
Ayọ̀bámi, Ayọ̀bámi, ó mẹ́rin tó bẹ̀rẹ̀ sọ̀rọ̀ yìí. Aláṣẹ gbogbo Guinness lélẹ̀.
Are you mad?
Eléyìí máa fowó tú ẹ ṣe mẹ́.
Mo mọ̀ ẹ́ rí ni. Why are you talking to me? Mo mọ̀ ẹ́ rí ni.
Wo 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 sórí òtẹ́ tó ń wo yìí, bàbá mi ló ní.
Ọmọ yín rí náà, ẹ̀ẹ́dẹ̀ gba kóṣì yín lọ.
Ẹ̀yin ọjọ́ kan lèèyàn mọ́ra.
Ẹ kóra yín lọ. I don't want to talk to you. Ẹ fi mí sílẹ̀.
Ọ bá mi sọ̀rọ̀ sórí property tó bá pín lé ní ẹ̀gbọ́n mi ò lè gbà jù mí lọ, àbóyá wèrè ni.
Ah. Mami no, mami.
Èmi màá ló lórí ẹbí, àbó lórí burúkú ni gbogbo wọn. Dúró náà. Ok, ó dẹ̀ pé àwọn èèyàn kan ti wà lẹ́yìn tó ń bẹ tó ń tún ẹ̀. Ọmọ kò sí nǹkan kan, ṣé ó mọ fóònù nọ́mbà wọn àbó mọ àdírẹ́sì ilé ọ̀dọ̀ wọn? Màá wá àwọn làbọ̀ ya wèrè, ṣọ́ fẹ́ sórí burúkú ni.
Ẹ ní kẹ́ fi mí lẹ̀ kẹ́ máa bá ti yín lọ. Ẹ fi mí lẹ̀ náà.
Má máa sọ bẹ́ẹ̀ sí mi, àgbàlagbà tún ni mí, mo jù ẹ lọ.
Fi mí lẹ̀ sẹ́. Leave me alone.
Ẹ àbẹ́
Ẹ fi mí lẹ̀ náà. Ẹ fi mí lẹ̀.
mo la ẹ
Yé!
wà wà, ó yá wèrè ni. Ó yá wèrè ni lórí burúkú ò lè léyìn náà. Ṣé mo sọ fún ẹ pé kò mo bẹ̀ iṣẹ́ kò tì mí, kí ló ti fún sìn?
Ọ̀rẹ́, ó yẹ ká bọ́ ọmọ ewì. Ọmọ yìí ti múnú bí mi.
Má máa ṣe bẹ́ẹ̀ yẹn mọ́ jàre, ó máa dìde.
Ṣé mo bẹ? Ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Ọ̀gá, ṣé wọ́n á pa gbé ọmọ ìyá kìí ṣe nìyí? Wọ́n á pa gbé wọn ni.
Kí ló dúró, kí ló rí?
Ọmọ ìyá kìí ṣe ti kú, wọn mi mọ̀.
Ọmọ mi mọ, wo bí wo bí wo bí wo bí wo bí, ó dà pé ó ti ya wèrè, ó ti ya wèrè. Ẹ dúró, kí nìkan tó rí?
Ọ̀gá, èmi kàn ṣáà wà lọ́ọ̀kan bẹ́ẹ̀, mo rí pé ní ẹ̀kọ́ tó ń táwọn area gate kan àfi gbẹ̀lẹ̀ tí wọ́n lọ́lùlẹ̀.
Ìwà ìbàjẹ́.
Point of correction, èmi kọ́ mo tì ẹni tó tì. Ṣó ti yẹ security àbí kí ló wá ṣe bí báyìí? Ọdẹ níbi tó bá fẹ́ lẹ́mọ̀ṣẹ̀ ṣọ́ ní ṣọ́, ó ti yẹ wo ṣọ́ bẹ́ẹ̀ olórí burúkú òun rédèrèdè.
Ohun tí ò dá ò dá kò dá ló ń jẹ́.
Sórí nǹkan tó rí yìí, ó ti yí ẹ táwa mẹ́tẹ̀ẹ̀ta dúró tí oníwọ̀rí tí wọ̀rí tèmi ò rí tóun náà dẹ̀ rí tó yẹ pé wọ́n lórí.
Òye gbélé ayé rẹ̀
Tí ó bá leak out lásán, tẹ́nibọ́dì bá gbọ́, ọmọ máa pa ẹ́ fúnra ara mi, mi ò máa dá ẹ jẹ ni, mi ò tiẹ̀ ní fẹ́yàn kúnra rárá. Fúnra mi ni máa yín ẹ jẹ. Tó bá try, tó bá gbọ́, ó máa ṣe é láǹfààní. Ó ti yẹ. Sórí secret tó wà níbí báyìí, tó bá lè keep ẹ̀, máa fún ẹ ní ₦1 million. ₦1 million. Ó ti yẹ ikú, owó, debate, mú kànú méjèèjì kó decide fúnra rẹ̀.
Ọ̀gá, owó, ọ̀gá, owó tẹ̀sán yẹn ló dáa, but ọ̀gá, máìkì ń pa fún mi, mẹ́ẹ̀ tí ń bọ̀.
Ẹ màmá ẹ ti ń bọ̀, èwo ló mú nu méjèèjì? Ṣówó ló mú?
Owó yẹn ló dáa, ọ̀gá.
Má worry, wọ́n má worry, gbogbo yẹn la máa palẹ̀ mọ́ ń sìn.
Má wọrí àwọn
Gbogbo nǹkan tó ń rùn lẹ̀ máa tó rùn. Kí la fẹ́ ṣe? Tí ẹ̀ kọ́kọ́ lọ bẹ̀ yẹn.
Àníṣe ò fẹ́ràn rẹ̀. Ìka màá ní wọ́n ọmọkùnrin yìí o. Crime ṣẹlẹ̀, ó di ẹ̀ mọ́ ń pa ẹ̀. O ò report ẹ̀. Tí crime bá ṣẹlẹ̀ tó report ẹ̀ tó bá mọ̀ ń pa ẹ̀, that means you are accomplice. You are a criminal already. O lè tún gbowó, àbọ̀ gbowó, ṣó gbowó.
Láìpẹ́ mi mo dù ẹjọ́, ẹ ṣàánú mi, kí má bàa kúkú àìtọ́jú ẹni, ẹjọ́ ẹ ṣàánú mi.
Nǹkan táláìmọ̀ kan fi ń ṣe ra ẹ̀ kí wọ́n má bàa kúkú àìtọ́jọ́. Ẹ jọ̀ọ́ má bínú. Lẹ́yìn tó ti ṣe léyìn sí, kí wá ló máa padà ṣe báyìí? I mean, kí ló padà wá ṣe báyìí? Dá mi lóhùn wá. Anyways, àwa ò lẹ́jọ́ bẹ́ẹ̀ rò. Tó bá ti kàn file report.
Ìwà ìbàjẹ́.
Ẹ bọ̀ ibo lẹ gbé òkú arábìnrin yìí sí?
Nígbà tí ilẹ̀ ṣú la lọ ju òkú ẹ̀ sínú odò.
Ohun tí ò dá ò dá kò dá ló ń jẹ́.
Ẹ lọ sọ òkú odidi èèyàn sínú odò. Gbẹ̀ngà Gbẹ̀ngẹ́nẹ́ àbí kí náà ń pè ẹ́ náà, ìkà mà ní ẹ o.
Òye gbélé ayé rẹ̀ o.
Ó dẹ̀ sure pé blood ló ń ràn nínú vein ìwọ ẹranko. No, no, no. Ìwà ẹranko lòun yẹn náà.
Ẹ̀dẹ̀ máa wo ó, mo sọ fáyọ̀ bá mi o.
Kan ẹ lómi inú gangan, ẹ̀rí ọkàn olówó ń jẹ báyìí nítorí kò yé mi.
Ok, ó ṣe sórí nǹkan tó ń ṣe mí ni pé tí n bá sùn, ńṣe ló dàbí pé mò ń rí gẹ̀yẹn lójú àlá.
Bóyá kan tó rò sùn nìyẹn.
So ó wá wá sí mi lọ́kàn bíi pé bóyá pé ká jẹ́wọ́.
Ká jẹ́wọ́? Ta ni wá àti ta ni? Ṣé mi àbí ìwọ?
Èmi àti ẹ̀ náà.
Sórí má máa lo ha ó sọ̀rọ̀ mi ń sìn, máa lo kí n má máa lo ha. Nǹkan tí wọ́n bá fẹ́ sọ nísìn ni kò sọ. Kọ́kọ́ yọ èmi náà. Kí ni nǹkan tí wọ́n tó ń bọ́ mind ẹ̀ gan-an, tó ń bọ́ mind ẹ̀?
Ayọ̀bámi, tó bá dàbí eré, o ti ń gbọ́rọ̀ ìgbà bọ̀ mí jọ. Tó bá dàbí eré, ṣọba nǹkan tó sọ sí mi lọ́kàn sí ni pé bóyá ká lo, tá bá jẹ́wọ́, ká lo influence daddy. Ọ̀ pé daddy mọ̀yàn.
Influence daddy fún kí ni?
So that tá bá tẹ̀ jẹ́wọ́, a máa fi ṣe òkú òru.
No, nǹkan tó ń sọ fún mi ń sìn pé bóyá kí ìwọ fẹ́ pe daddy, o fẹ́ explain fún un, àbí bẹ́ẹ̀ kọ́? Sọ̀rọ̀, ṣé o fẹ́ ìwọ fẹ́ explain fún daddy ni?
Ayọ̀bámi, tá bá jọ pé daddy, tá bá ṣàlàyé fún wọn, daddy máa lo ọwọ́ agbára látòkè.
Oh God, gbogbo nǹkan tí mò ń bẹ ẹ sọ látàárọ̀ náà ló yìí ń ṣe. Kí ló dé tó irú level wo ló ń lò yìí náà? Kí ló ṣẹlẹ̀? Má máa lo pattern tó ń bẹ́ mi lò yìí mọ́. Olden days pattern ló ń lò yìí. Ṣé wọ́n fẹ́ pe daddy ni mo wí?
Wọ́n ló wọn bá daddy sọ̀rọ̀ náà.
Oh God, ṣé ìwọ ló fẹ́ rí mi? Ìgbà tèmi bọ̀, mo sọ fún ẹ pé ẹ̀rí ọkàn kan jẹ́ mi. Ṣé bí wọ́n lẹ́rìí ọkàn jẹ́? Ṣé o fẹ́ pe daddy nìkan tó ń ṣẹlẹ̀?
Ẹ èmi lè pe daddy kí n ṣàlàyé fún wọn.
Kí ló máa sọ o?
Màá sọ fún wọn pé nǹkan tó ṣẹlẹ̀, a rí ọmọge ọmọ ìyá kitchen, òun like ẹ̀, òun rẹ̀ ní pé ó fẹ́ fẹ́ adẹ ibi tá a dẹ̀ ti ń jọ ń ṣeré, mistakenly ó dẹ̀ ṣubú, ó kú.
Ẹ máa gbọ́ sórí ìtàn ẹ̀ dá o, bọ̀ mi ò believe pé marketer kan lè rà lọ́wọ́ ẹ̀. Ó ti yẹ ẹ́ sìn, nítorí ìwọ believe pé tó bá kọ́ ní part one, ó lè dé part 10. Má jẹ́ kí n parọ́ fún ẹ. Ìwọ gangan ro brain ẹ, tí ẹ kọ́kọ́ ro sense ẹ náà, ro ọpọlọ ẹ ní pé báwo ló ṣe máa dùn lẹ́nu ẹ kó pe daddy ní pé ọmọ kan gbá kan. Ó mọ̀ pé daddy tó tún ń pè yẹn kò sọ̀rọ̀ ńbẹ, ó tún dá nǹkan kó kàn ní wo bí báyìí. Tó bá lọ pè yàn kan tó lọ ń sọ fún wọn pé òun jẹ́wọ́ kan, èrè ọkàn kan jẹ́, ó máa pẹ́ lẹ́wọ̀n jọ̀bọ lọ o. Ìwọ nìkan kọ́ ló máa dẹ́wọ̀n ṣe o. Gbogbo àwọn aráalé ìjọ ẹjọ́ máa ṣẹ̀wọ̀n ni o, torí wọ́n á gbé ìyá ẹ̀, wọ́n á gbá àwọn àbúrò ẹ̀, wọ́n á gbá àwọn ẹ̀gbọ́n ẹ̀. Ò ní dẹ́wọ̀n ṣe o. Ó ti yí ẹ.
Ayọ̀bámi.
Ó dà, mo ti gbọ́. Bóyá o fẹ́ sún ẹ̀wọ̀n di family house ńlé yín ni, kò sọ fún mi. Tó bá ti dálẹ̀ tán, wà láìta láì súnmọ́ bí láì mo fa Àlùkùránì ṣẹ̀rẹ̀ ìmọ̀ àyọwọ́ mi kúrò. Mi ò mọ ẹ́ rí o. Wà láìta láì súnmọ́, mi ò rí ẹ rí. Àkójọ ya fọ́tò rí níjọ́ ta ti jọ ń jáde orí mi ká, mi ò ń ya fọ́tò. Ó ti yí ẹ, mi ò ń ya fọ́tò. Tábà ní bóyá pọ́ máa lọ mú fọ́tò mi kan wá, ó ti yé. So that mo kàn sọ fún ẹ ní ọ̀gbẹ́ni, ṣé nǹkan tó fẹ́ rí mi fún ni ẹ̀ ṣó máa bọ́lẹ̀ ní àbí báwo?
Ó ga o. Nítorí nǹkan tẹ́ fẹ́ jẹ, tẹ́ fẹ́ jẹ sẹ́nu, ẹ lè so tó fún ẹ tó lọ́rọ̀ ẹ torí pé ó fún ẹ jẹ. You know the truth, you saw the truth, you couldn't tell the person. Now you've landed yourself in trouble. Hmm? Anyway, níbí àlẹ́jọ́ bẹ̀rù ó kù ẹ àtijọba.
Ayé mi o.
Ìwà ìbàjẹ́, ìwà òṣì.
Ngaga, ngege, ngaga. Zarinyele ya, nde. Ngaga, ngege, ngaga. Zanzagi dende riga o. Ṣáwá wúwo ṣọlẹ̀ tẹ. Ayé gba jẹ́jẹ́ ó gbẹ̀sọ. Bílù gángan ṣòun láyé ríye. Kọjú sí mi, kọ̀yìn sí ẹ. Mádégádégá. Ó ń dùn fáwọn kan, ó korò fẹ́lòmíì. Ó ń dùn fáwọn kan, àló ń korò fẹ́lòmíì. Àní ibi ọba rí i dé ló mọ̀. What you know, you know. What you don't, you don't. Máa jan pátá. Àlọ́ ohun tẹ́lẹ̀ dá bá ti dà sí ní lágbádá ká máa yan. Ojú wa ò máa ní ríbi láyé láyé. Ngaga, ngege, ngaga. Zarinyele yaga. Zanzagi dende riga o. Ṣáwá wúwo ṣọlẹ̀ tẹ. Ayé gba jẹ́jẹ́ ó gbẹ̀sọ. Bílù gángan ṣòun láyé ríye. Kọjú sí mi, kọ̀yìn sí ẹ. Mádégádégá. Ó ń dùn fáwọn kan, ó korò fẹ́lòmíì. Ó ń dùn fáwọn kan, Àló ń kóró fẹ́ lomi, àní ibi ọba rí dé ló mọ̀. What you know, you know. What you don't, you don't. Máa jan pátá. Àlóhùn tẹ́lẹ̀ dá bá ti dà sí ní lágbádá ká máa yan. Ojú wa ò máa ní ríbi láyé láyé.
Àlejò láyé.
Ngaga, ngege, ngaga.
Àlejò láyé.
Zarinyele yiya, nde.
Àlejò láyé.
Ngaga, ngege, ngaga.
Àlejò láyé.
Zanzagi dende liga o.
Àlejò láyé.
Ṣáwa wúwo ṣọlẹ̀ tẹ.
Àlejò láyé.
Ayé gba jẹ́jẹ́ ó gbẹ̀sọ.
Àlejò láyé.
Bínú gángan ṣòun láyé ríye.
Àlejò láyé.
Kọjú sí mi kọ̀yìn sí ẹ. Mádégádégá. Destiny. Ah, take me home to the place that I belong. Yeah. Kí má ṣe mọ̀ ya nílé ayé kiri tèmi ṣe àyànmọ́ o.
Àlejò láyé.
Ngaga, ngege, ngaga.
Àlejò láyé.
Zarinyele yiya, nde.
Àlejò láyé.
Ngaga, ngege, ngaga.
Àlejò láyé.
Zanzagi dende liga o.
Àlejò láyé.
Ṣáwa wúwo ṣọlẹ̀ tẹ.
Àlejò láyé.
Ayé gba jẹ́jẹ́. Tàbí àmọ́ ń gbà kó ṣe kó ṣẹlẹ̀ wá lórí o.
Pèmísíre, Pèmísíre,
Ká má ṣe mọ bójú ọmọ.
Pèmísíre,
Kàbúrú má ṣe kángun sí wa.
má sunkún mọ́, ṣùgbọ́n
Oh, oh,
Pèmísíre,
oh.
gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí náà mọ̀ pé kò dùn mémi náà nú, kò dùn mọ́ mi nú. Ọlọ́run, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí Ọlọ́run mọ̀ sí, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run mọ̀ sí. Wo inú èmi náà ò dùn sí, nítorí ọmọ mi náà wà látìmọ́lé, mi mọ irú ẹjọ́ tó máa dá fún. Ọlọ́run, ó dẹ̀ mọ̀ pé yẹ ẹ́ èèyàn dáadáa ní sí mi, èèyàn dáadáa ní yẹ ẹ́ sí mi, má ronú mọ́. Dádì wa náà wò wọ́n ti ṣètò lẹ̀ fún ẹ, wọ́n ti ṣètò lẹ̀ fún ẹ, Ọlọ́run ò ní pe tiẹ̀ lẹ́kùjọ nítorí Ọlọ́run jọ jọ. Ó mọ̀ pé wọn náà bó ṣe wà yìí, ó ti dán ọmọ mi, ó ti dán ọmọ mi. Máa rí mi gẹ́gẹ́ bí ẹbí ẹ, má rò pé ò lẹ́bí kankan mọ́.
Fẹ́lòmíì, àní ibi ọba rí dé ló mọ̀.
Stop crying, please.
What you know, you know. What you don't, you don't. Máa jan pátá. Àlóhùn tẹ́lẹ̀ dá bá ti dà sí ní lágbádá ká máa yan.
Ìwọ náà mọ̀ ó ti dán ọmọ mi. Anything, anything ó lè wá bá mi.
Ojú wa ò máa ní ríbi láyé láyé.
Àlejò láyé.
Ngaga, ngege, ngaga.
Àlejò láyé.
Zaringele yiya, nde.
Àlejò láyé.
Ngaga, ngege, ngaga.
Àlejò láyé.
Zanzagi dende liga o.
Àlejò láyé.
Ṣáwa wúwo ṣọlẹ̀ tẹ.
Àlejò láyé.
Ayé gba jẹ́jẹ́ ó gbẹ̀sọ.
Àlejò láyé.
Bínú gángan ṣòun láyé ríye.
Àlejò láyé.
Kọjú sí mi kọ̀yìn sí ẹ. Mádégádégá. Destiny. Ah, take me home to the place that I belong. Yeah. Kí má ṣe mọ̀ ya